Àwọn àgbàlagbà wa, àwọn àfa ńláńlá nílùú Ìbàdàn ní nílọrin, Ògbómọ̀ṣọ́, níwó, lẹ́dẹ, níkìrun, Ṣakí, Ìṣẹ́yìn, Abẹ́òkúta, lẹ́kọ̀ọ́. Gbogbo rọ́bìtọ̀ àyímọ̀ àtàwọn àfa àtàwọn ìmáàmù, àfàdúrà ránṣẹ́ sí gbogbo wọn àti gbogbo ilẹ̀ Haúsá àti gbogbo òkú mùsùlùmí pàápọ̀ ní gbogbo àgbálá ayé, amúládé ẹ̀bá wọn àti wọn láwọn tó máa wí àlè bàbá lérùbù. Bismillah.
صلوا على النبي الكريم.
Sallallahu alayhi wa sallam.
Àwọn bàbá wa tí wọ́n sì lè tọ́lọ́.
Àwọn bàbá wa tí wọ́n ti lé tọ́lọ́ lọ.
Ìgbà tó ṣe déédéé 40 ọjọ́ àtọjọ́ kan.
Ìgbà tó ṣe déédéé 40 ọjọ́ àtọjọ́ kan tí bàbá wa Àgbèrùbú sílé tọ́lọ́ lọ.
Làwọn náà sì lè tọ́lọ́.
Làwọn bàbá wa Àjàní Bello náà sílé tọ́lọ́ lọ.
Àwọn rí ìrádọ̀ Ọlọ́run ọba ń bẹ̀ púpọ̀.
Wọ́n la rí ìrádọ́ Ọlọ́run bá ń bẹ̀ púpọ̀.
Àwọn bàbá wa Àjàní Bello.
Àwọn bàbá wa Àjàní Bello.
Àtàwọn bàbá wa Àgbèrùbú.
Àtàwọn bàbá wa Àgbèrùbú.
Àwọn bàbá wa Sheikh Adam Abdullahi Lórí.
Àwọn bàbá wa Sheikh Adam Abdullahi Al-Ilory Alimarhum.
Àwọn ni wọ́n so wọ́n papọ̀.
Àwọn ni wọ́n so àwọn méjèèjì papọ̀.
Nígbà tí ọjọ́ ti pẹ́ púpọ̀.
Ìgbà tọ́jọ́ ti pẹ́ púpọ̀.
Àwọn bàbá ń bẹ ní Ìbàdàn bí àwọn ṣe Ibadur Rahman.
Àwọn bàbá ń bẹ níbàdàn, wọ́n ṣe Ibadur Rahman.
Àwọn bàbá wa Àjàní Bello àti àwọn bàbá wa Imam Male àti gbogbo àwọn akẹgbẹ́ wọn bíi Professor Suleiman. Anakumullah.
Àwọn bàbá wa Àgbèrùbú ṣe Jẹ̀mọ́tì Ibadur Rahman níbàdàn. Àwọn bàbá wa Àjàní Bello àti bàbá àwọn tó bá pòfẹ́sọ̀ wa.
Bẹ́ẹ̀ bẹ́ẹ̀ bẹ́ẹ̀.
Àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ, wọ́n ń ṣe Ibadur Rahman tí wọ́n ní Kánò.
Wọn wá mara wọn.
Wọn ò sì mọ́ra wọn.
Jọ ń ṣe wọ́n mara wọn ní pé.
Wọ́n mọ́ra wọn sàksíyà tí wọ́n mọ̀ fún àjọ ṣe Ibadur Rahman ni.
Àwọn bàbá Sheikh Adam ló wá so wọn papọ̀.
Àwọn bàbá wa Sheikh Adam sọ pé Ibadur Rahman tí wọ́n ń ṣe ètò ẹ̀sìn Ìbàdàn àtẹ̀tẹ̀sẹ̀ Kánò, ẹjọ́ ìpapọ̀ Ibadur Rahman kan náà lẹ́jọ́ gbé dání.
Àwọn bàbá wa Àjàní Bello.
Àwọn bàbá wa Àjàní Bello Almarhum.
Wọ́n wá ṣe president Ibadur Rahman.
Wọ́n ṣe president Jamaat Ibadur Rahman Trust of Nigeria.
Trust of Nigeria fún 10 years.
Fún ọdún 10 ni wọ́n ṣe president wọn.
Àwọn bàbá wa Àgbèrùbú àwọn ń jẹ́ Murshidul Anam.
Àwọn bàbá wa Àgbèrùbú wọ́n jẹ́ Murshid fún Jamaat Ibadur Rahman Trust of Nigeria.
Ẹ wá wọ́n wá lọ, wọ́n wá bọ̀, wọ́n wá lọ, wọ́n wá Wọ́n wá padà sí Ìbàdàn, wọ́n á jọ padà wá.
Wọ́n lọ, wọ́n bọ̀, wọ́n lọ, wọ́n bọ̀. Àwọn bàbá wa Àjàní Bello padà sí Ìbàdàn, bàbá wa Ìrùbú ti bẹ́ẹ̀ bàdàn, wọ́n padà tún wá padà wọ́n bàdàn.
Bóyá bí ìjókòó bíi mẹ́ta àbí mẹ́rin kan.
Ìjókòó mẹ́ta sí mẹ́rin.
Àwọn méjèèjì wá sílé tọ́lọ́wọ́n ọba.
Tí wọ́n sílé tọ́lọ́ lọ ọba báyìí.
Ẹni wọ́n wá jọ pàdé pẹ̀lú àwọn bàbá wa ìmáàmù àgbà ìlú Ìbàdàn.
Inú wa jọ pàdé pẹ̀lú àwọn bàbá wa àgbà ìmáàmù ìlú Ìbàdàn.
Wọ́n sọ lára wọn, wá fi ń ṣàwàdà láàrin ara wọn.
Wọ́n fi sọ̀rọ̀ láàrin ara wọn yí pé Bàbá ìmáàmù.
Bàbá ìmáàmù. Bàbá wa Àjàní Bello wọ́n sọ pé
Bàbá wa Àjàní Bello ó sọ bàbá wa ìmáàmù Ìbàdàn.
Pé bàbá Èrùbú ti lẹ́tọ̀ọ́ sí kí wọ́n wọnú káńsù.
Bàbá Èrùbú Ó ti lẹ́tọ̀ọ́ kí wọ́n wọnú káńsù Ìbàdàn.
Káńsù Ìbàdàn yẹn, àwọn 11 sì ni wọ́n.
Àwọn 11 sì ni wọ́n.
Wọ́n ní ẹjọ́ bàbá Èrùbú sí ẹlẹ́ẹ̀kejì.
Ẹ fi bàbá Èrùbú sí ẹlẹ́ẹ̀kejìlá, bàbá wa Àjàní sọ pé bàbá ìmáàmù Ìbàdàn.
Àwọn bàbá Èrùbú náà wọ́n sọ fún bàbá wa àwọn bàbá ìmáàmù.
Àwọn bàbá wa Ìgbèrùbú náà wọ́n sọ bàbá wa ìmáàmù Ìbàdàn jọ́ náà.
Bàbá ti wá jẹ́ ẹlẹ́ẹ̀kejìlá.
Wọ́n tó wá ṣe pé o, àwọn ìmáàmù wa gbà pé kí bàbá wa Èrùbú jẹ́ ẹlẹ́ẹ̀kejìlá.
Sọ kí àwọn bàbá wa Àjàní Bello náà máa jẹ́ ẹlẹ́ẹ̀kẹtàlá.
Bàbá wa Àjàní Bello kànú ọmọ jẹ́ ẹlẹ́ẹ̀kẹtàlá nínú káńsù nìbàdàn.
Nìbàdàn.
Nìbàdàn. Ìjókòó tí wọ́n jọ pàdé náà nù.
Ní Ìbàdàn yìí.
Nìbàdàn yìí.
Ní Ìbàdàn yìí.
Nìbàdàn yìí.
Wáàsí tó jọ wáàsí àwọn méjèèjì ó sọ wọn.
Wáàsí tọ́jọ́ wáàsí bàbá wa Àgbèrùbú, wáàsí tọ́jọ́ wáàsí bàbá wa Àjàní Bello ó sọ wọn.
Ó sọ nítorí ẹni tí ó wọ́n rí òdodo, wọ́n sì sọ òdodo lójú ẹni tó fi àtẹni tí ò fẹ́.
Wọ́n rí òdodo, wọ́n sì sòdodo lójú ẹni tó fẹ̀fẹ́ tí ò fẹ́.
Wọ́n jọ ń tẹ̀lé ra wọn káàkiri Wọ́n tún wá sí ìtẹ́ kan ní ọ̀nà àdúgbò wa lọ́hùn.
Wọ́n wá tẹ̀lé wọn káàkiri báwọn. Wọ́n tún wá sí tẹ̀kẹ́ lọ́nà sókà lọ́hùn.
Bàbá yẹn lọ́gbà bí ìbáyìí pé torí bàbá Èrùbú tí mo rí bí kíní pé wọ́n bọ̀ wá síbẹ̀.
Bàbá wa Àjàní sọ pé tí ẹ bá ṣe pé mo rí fọ́tò bàbá wa Èrùbú bẹ́ẹ̀.
Wípé wọ́n bọ̀ wá bí.
Ikú ń bọ̀ wá bí.
Kò sí ìkọ́ ìrí àwọn tí mo lè wá jókòó ti ní.
Ìrí àwọn tí mo lè wá jókòó tì í.
Ẹ wá wo nǹkan.
Ẹ wá wo nǹkan.
Ó pé 41 days.
Ó pé 41 ní bàbá wa Àgbèrùbú kò láyé. Tí wọ́n kò láyé.
Kí làwọn náà ń ṣe
Kí làwọn ní ìṣe láyé? Ọyá jàre.
Wọ́n lọ.
Wọ́n lọ.
Ọlọ́run o.
Ọlọ́run o.
Dáadáa ló pa wọ́n pọ̀.
Dáadáa ló pa wọ́n pọ̀. Wọ́n sẹ̀mí lórí dáadáa. Wọ́n wá túká lórí dáadáa.
Kí tí bàbá yìí wá dì sáfù làwọn ń ṣe.
Ìdí bàbá wa Àjàní Bello dì sáfù láṣẹ yìí.
Lẹ́yìn eléyìí.
Lẹ́yìn èyí.
Kò sí nǹkan mi tí bàbá yìí wọ́n dì sáfù àdúrà.
Wọ́n dì sáfù àdúrà.
Wọ́n dì sáfù sàrà.
Wọ́n sì dì sáfù sàrà. Méjèèjì ni wọ́n lẹ́tọ̀ọ́ sí.
Tí àwọn àkọọ́lẹ̀ tó yanjú tó gbé.
Táwọn àkọọ́lẹ̀ tó yanjú gbé wípé wọ́n dì sáfù méjèèjì.
Máa mi mùsùlùmí yamurru ala qabri akhihi.
Kò sí mùsùlùmí kan tó wá kọjá níbi sàárè ọmọ ìyá rẹ̀ tó sì mọ ọmọ ìyá rẹ̀ nílé ayé nìyí.
Ya'rifuhu fi dunya. Ó wá sálámà sí ọmọ ìyá rẹ̀.
Ó wá sálámà sí ọmọ ìyá rẹ̀.
Ó wá ṣàdúrà fọmọ ìyá rẹ̀.
Ó ṣàdúrà fọmọ ìyá rẹ̀.
Illa radda Ruhahu.
Àbí kó ṣe pé ẹ̀mí òkúta ṣàdúrà fún yóò wá sálámà. Gbogbo tẹ́ bá ṣe fún yóò wá dá padà fẹ́yìn náà. Yóò máa dá padà fẹ́yìn náà. Ibi gbogbo tẹ́ tọrọ fún mi yóò rí bẹ́ẹ̀ fẹ́yìn náà.
Nígbà tá a bá ṣerú báyìí fún àwọn bàbá wa.
Nígbà tá a ṣe fún bẹ́ẹ̀ fún àwọn bàbá wa. Tá a bá ṣe ń tá a ṣe fún àwọn bàbá wa Àjàní Bello.
Azọlámọ̀ wọn nù.
Wọ́n la ṣàbòsí wọn nù.
Inú wa dùn púpọ̀.
Wọ́n nínú wa dùn púpọ̀.
Bẹ́ẹ̀ ìgbà bá a ti ń dà ní àpá àwọn ń bọ̀ wá bí.
Bá a ṣe ń dà ní ẹ̀pá ń bọ̀ wá bì.
Ní làwọn bàbá wa àgbo lóríire.
Lẹ́ bàbá wa àgbo olóríire.
Àwọn bàbá wa fáńlá.
Àwọn bàbá wa fáńlá.
Náà làwọn náà ń sọ̀kalẹ̀.
Làwọn náà sọ̀kalẹ̀ ẹnu mọ́tò. Alhamdulillah.
Máa yẹtùbá dá sáàdín yas'ad. Àjẹ́sí pé ibi tá a wà àsìrìn.
Àti pé ibi tá a wà àtàsìkò tá a wà àsìkò tó ṣe déédéé ni.
Tó ṣe déédéé ni.
Tó ṣe déédéé ni.
Àwa tẹ̀lé àwọn olóríire.
Àwa tẹ̀lé àwọn olóríire. Àwa sínú olóríire. Àwa sọ̀rọ̀ àfọlóríire.
Ayatul Kursi.
Ayatul Kursi gbogbo àdúrà tán bàbá wa fà láti ọlọ́mọ́sà fàṣẹ sí. Ayatul Kursi. Bismillahir Rahmanir Rahim. Allahu la ilaha illa huwal hayyul qayyum. La ta'khudhuhu sinatun wa la nawm. Lahu ma fis samawati wa ma fil ardi. Man dhal ladhi yashfa'u 'indahu illa bi'idhnihi. Ya'lamu ma bayna aydihim wa ma khalfahum wa la yuhituna bi shay'in min ilmihi illa bima sha'a. Wasi'a kursiyyuhu samawati wal arda wa la ya'uduhu hifdhuhuma wa huwal aliyyul azim.
Suratul Ikhlas.
بسم الله الرحمن الرحيم. قل هو الله أحد الله الصمد لم يلد ولم يولد ولم يكن له كفوا أحد.
A ṣe lè yí láti kọ̀.
A ṣe lè láfikọ̀ fún àwọn bàbá wọn àgbà níjókòó, àwọn bàbá wa ṣéèkó, àwọn bàbá wa fàlà. A ṣe lè láfi fún wọn.
Nínú àwọn tí ó kù táwa ń wò nìyí.
Nínú àwọn tó kù tí gbogbo ayé ń wò ní.
Gbogbo ayé ń wò.
Gbogbo ayé níwọ̀n bàbá wa fàlà.
Ẹ̀rù wa ń bà wá.
Ẹ̀rù wa ń bà wá. Àyà sì ń já wa.
Àwọn tí wọ́n sòdodo ọ̀rọ̀ àwọn ni wọ́n ti ń lọ yìí.
Àwọn tí wọ́n tó dúró ọ̀rọ̀ ni wọ́n ti ń lọ yìí.
Àwọn tó lọ tí ó máa lọ́bì ló kù.
Àwọn tí ó mọ lọ́bì ló kù.
Nílẹ̀ yìí o.
Nílẹ̀ yìí o. Àwọn tí ó mọ lọ́bì ló kù.
Ṣé torí Ọlọ́run wa fi ṣe òun?
Ṣé torí Ọlọ́run fi wá ṣe tọ́wọ́ fi ń lọ́bì ẹ̀pẹ̀ mi tí wà sí.
Nínú àwọn tó wá ṣẹ́kù àwọn náà ẹbẹ̀ mi wà sí.
Ẹbẹ̀ mi wà sí.
Bí wọ́n ti ti débẹ̀ báyìí.
Wọ́n ti ń dé báyìí.
Wọ́n lọ tọrọ agbe ni.
Wọ́n tọrọ agbe ní Ẹ̀bùn amọ́tò.
Ẹ̀bùn amọ́tò. Ẹ̀bùn Alájì.
Ẹ̀bùn Alájì.
Ní tí ó máa tọrọ Ṣé tí bàbá yìí ń tọrọ Tí ẹni tó lówó ní àbí òní?
Ní tí ó tọrọ Ṣé bàbá wa jẹ́ tí wọ́n ti bẹ́ẹ̀ rí? Ṣé wọ́n ní tẹ́ni tó lówó ní àbí òní? Á bàbá wa fà.
Wọ́n wá ní tí ẹni tí ò lówó.
Ẹni tí ò lówó, àtẹni tó lówó, àtẹni tí ò lówó.
Àtẹni tó lówó, Wọ́n wá ní tí òun ò tún
Wọ́n tún wá ní tí wọ́n náà ní pé Ọlọ́run bá wọn dá wọn lójú.
Ọlọ́run bá wọn dá wọn lójú.
Ọlọ́run bá wọn dá wọn lójú.
Ọlọ́run ọba wọn Ọlọ́run ọba wọn sì mọ̀ wọ́n.
Wọ́n Ọlọ́run bá wọn sì mọ̀ wọ́n. Á bàbá wa fà ńlá.
Nínú wọn náà wá ní àwọn bàbá wa
Nínú àwọn bàbá àwọn nínú wọn náà ní bàbá wa fà ńlá.
Ọlọ́run o.
Ọlọ́run o. Ọlọ́run o. Ọlọ́run o.
Àbíọ́ o.
Àbíọ́.
Àbíọ́ o.
Àbíọ́.
Àbí títóri àbíọ́.
Bó o ṣe tóbi tó àfi bíọ́.
Ọlọ́run dákun o.
Ọlọ́run dákun.
Ẹ̀mí wọn bá wa fi.
Ẹ̀yin bàbá wọn lọ́dún tó kù sí i.
Ẹ̀mí àlàáfíà wọn lọ́dọ̀ bá
Ẹ̀mí àlàáfíà wọn bá wa fílẹ̀ fún wọn.
Ẹ̀mí àrísìkí wọn lọ́dọ̀ bá wa Ẹ̀mí mímọ́ ni wọn lọ́dọ̀ kújọ́ máa.
Ẹ̀mí àrísìkí wọn bá wa fílẹ̀ fún wọn. Ẹ̀mí mẹ́rin ọjọ́ máa lọ sí i.
Ẹ̀mí dárájà wọn lọ́dọ̀ rẹ̀.
Dálájà wọn lọ́dọ̀ ọ̀rẹ́ mọ́sàjọ́ máa lọ sí i. Wọlá Muhammadu Rasulullah.
Bismillahi ìlà.
Bisimilahi li ilafi. Bisimilahi Rahman rahim. Li ilafi Quraysh. Ilafi murilata shita'i wa sayf. Falyabudu rabba hadha albayt alladhi at'amahum min ju'in wa amanahum min khawf.
Mudiru lè markaz.
Àwọn bàbá wa àgbà, bàbá wa Mudiru ní Markazul Um.
Àlékún àlàáfíà.
Ọlọ́run ṣàlékún àlàáfíà wọn. Àlékún ẹ̀mí gùn Ọlọ́run ṣàlékún rẹ̀. Àlékún dùnú Ọlọ́run ṣàlékún rẹ̀. Bisimilahi li ilafi. Bisimilahi Rahman rahim. Li ilafi Quraysh. Ilafi murilata shita'i wa sayf. Falyabudu rabba hadha albayt alladhi at'amahum min ju'in.
Gbogbo káńsù nìbàdàn yìí.
Gbogbo káńsù látọ̀dọ̀ bàbá ìmáàmù ẹ̀ka gbogbo káńsù.
Bismillahi inna.
Inna a'tayna. Bismillahir Rahmanir rahim. Inna a'tayna kal-kawthar. Fasalli li rabbika wanhar. Anakumullah.
Àtàlífà bọ́lọ̀ ń ṣe ní yóò rí lórí yìí nífẹ̀ẹ́ Ọlọ́run tá a bá fẹ́ àbá púpọ̀ àti wá ń gbé pé wọ́n wà núrù, wọ́n wà núrù pẹ̀lú ògbọ́nà anifásitì tí ń bọ̀ yìí, wọ́n gbọ́dọ̀ wá ká pàdé gbẹ̀yìn níjẹ̀bú Òde ọgbọ́n nẹ́tọ̀ tó parapọ̀ síbẹ̀ àṣẹ ìta ìyá gbẹ̀yìn nù ni káwọn náà máa ṣe dáadáa, àwọn ibi tó káwa mọ́ ní gbogbo ìṣẹ́jú ìṣẹ́jú, ní gbogbo àyíká bá wà, ká mójú kú òun bí ẹni tó bá ṣẹ̀ wá. Kò ní tán yìí nígbà ṣé wọn náà ní tán ni, ṣé wọn náà ní tán ni. Kò yẹ kí ẹyẹ kó débi òkú wọn ká tó wá pé èèyàn kí ní gbà àwọn èèyàn wá. Bẹ́ẹ̀ bá ti kú tó ti lọ́nu, iṣẹ́ rẹ̀ ló kù. Ajẹ́pọ̀ ní ẹ̀tọ́ fi ń wí ọ́dá ọmọ tó yanjú, ó kọ tó dáa.
Adọ́wọ́ báyìí.
Ara dúró báyìí, ó dọwọ́ báyìí.
Ó dọwọ́ Gbogbo alárè ìsàkóso.
Gbogbo eléré ìsákùsá, ó dọwọ́ wa.
Bàbá tí ń gbé àfẹ́ kò nídìí kankan lọ́lọ́run sí gbẹ̀rẹ̀.
Àfẹ́ kò nídìí kankan, Ọlọ́run sì jẹ́ ogun ẹ̀ fún wọn.
Ẹni tó bá sáfáyé láyé máa wá.
Àṣẹ́ni tó bá sáfáyé láyé máa ń wá.
Sáàdì Ọlọ́run.
Ó sáde Ọlọ́run, ó dọwọ́ gbogbo wa.
Tá a bá ń ṣe tó dáa ká múra sí.
Ìta bá ń ṣe tó dá ká múra sí.
Ọkàn rẹ̀ sá sọ fún ọkọ dà.
Ọkàn náà sọ fún ọkọ dáa.
Tá a bá ń ṣe tí ọ̀dà ká jìnnà sí.
Ntí tá a bá ṣe tí ọba dá ká jìnnà sí.
Ọba rí ọkàn rẹ̀ sá sọ fún ọkọ.
Bẹ́ẹ̀ni kò bá rí ọ, ẹni ọkàn náà sọ fún ọ pé ìtòsí yóò dáa.
Tá a bá fi kún un.
Náà fi kúnnu.
Àwọn tá a bá ti ń ṣàdúrà lọ́wọ́ kan.
Àwọn tá a bá jẹ́ Ọlọ́run gbàdúrà yín níta iná wí nǹkan sí ẹ̀yìn tá a bá.
A dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run.
A dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run.
Wípé bàbá wa àfà ńlá.
Pé bàbá wa àgbà.
Àfà ńlá, ẹ wí bẹ́ẹ̀.
Àfà ńlá.
Látojú ayé bàbá.
Látojú ayé bàbá.
Ni wọ́n ti jẹ́ olólùfẹ́ wọn.
Ní wọ́n ti jẹ́ olólùfẹ́ wọn.
Kódà ní rọ́bítọ̀ tí a lọ.
Ní Ìjẹ̀bú tá a lọ ní rọ́bítọ̀.
Nígbà tí bàbá ń kí gbogbo àwọn úlàmá.
Nígbà tí bàbá ń kí gbogbo àwọn àfáà.
Bàbá wa wà lẹ́yìn láìn ibi tí àwọn àfáà jókòó sí ni wọ́n fàga wọn sí.
Láì ibi tí àwọn àfáà jókòó sí ni wọ́n fi àwọn àga àgbàlagbà ní wọ́n fi sí.
Láti ibi tí wọ́n á jókòó sí yẹn.
Láti ibi tí wọ́n jókòó sí.
Wọ́n wá nà ká sí mi.
Wọ́n wá nà ká sí yín.
Pé kí n bá wọn sọ fún bàbá.
Pé kí kẹ́ ẹ bá wọn sọ fún bàbá.
Báwọn ń kí wọn.
Pé àwọn wà níbí o, àwọn sì ń kí wọn.
Wọ́n á sọ fún bàbá wọn ní wàásù àgbáyé.
Wọ́n á sọ fún bàbá oníwàásù àgbáyé.
Pé àwọn bàbá wa àfáà.
Pé àwọn àgbàlagbà wọ́n ń kí wọn yín.
Wọ́n sálámọ̀ sí Bàbá wa súnmọ́ wọn, wọ́n nawọ́ sí wọn.
Wọ́n ń sálámọ̀ sí yín. Bàbá wa súnmọ́ wọn, wọ́n nawọ́ sí wọn.
Wọ́n jọ bọ̀wọ́ ń jọ́ náà.
Wọ́n jọ bọ̀wọ́ ńjọ́ náà.
Látọjọ́ tó ti pẹ́.
Láti ọjọ́ tó ti pẹ́.
Ni bàbá wa ti fẹ́ràn bàbá oníwàásù
Ni bàbá wa ti fẹ́ràn bàbá oníwàásù àgbáyé.
Látara òdodo sísọ.
Látara òdodo sísọ.
Inú wa dùn púpọ̀ pé ẹ fi hàn pé ẹ nífẹ̀ẹ́ bàbá tó.
Inú wa dùn púpọ̀ pé ẹ fi hàn pé ẹ nífẹ̀ẹ́ bàbá wa.
Ń bẹ nú àwọn àfáà mi.
Ó ń bẹ nú àwọn àfáà mi.
Tó ṣe pé bí kúkò láyé tí bàbá kúrò láyé.
Tó jẹ́ pé kíkúrò láyé tí bàbá wa kúrò láyé.
Ẹlòmíì ọmọ yín mú.
Ẹlòmíì ọmọ yín mú.
Ẹlòmíì ọmọ ṣèké.
Ẹlòmíì ọmọ ṣèké.
Kò ní mọ̀ pé òun kàn ń ṣèké ara òun ni.
Kò ní mọ̀ pé ara àwọn lòun kàn ń ṣèké rẹ̀.
Àjàní ti wáyé.
Àjàní ti wáyé.
Ó sì ráyé ṣe.
Ó sì ráyé ṣe.
Orí tọ́lọ́run ṣe.
Wọ́n rí tọ́lọ́run ṣe.
Orúkọ yẹn kò bàjẹ́.
Wọn ò bà orúkọ yẹn jẹ́.
Wọ́n dẹ̀ gbé champion yẹn lọ.
Wọ́n sì gbé lọ bẹ́ẹ̀.
Eléyìí náà la bá wọn dúpẹ́ sí.
Eléyìí náà la bá wọn dúpẹ́ sí.
Bí bàbá ṣe wá rí yẹn.
Bí bàbá ṣe rí yìí.
Bẹ́ẹ̀ náà ni àwọn bàbá wa àfa ńlá.
Bẹ́ẹ̀ náà ni àwọn àgbàlagbà náà ni wọ́n rí.
Ojú ọ̀nà kan náà.
Ojú ọ̀nà kan náà wọ́n jọ ń tọ̀.
Bí bàbá wa Èrùbú.
Ní bàbá wa Èrùbú.
Bí wọ́n ṣe ṣàdúrà fún yín.
Bí wọ́n ṣe ṣàdúrà fún yín.
Nínú àwọn tá à ń fọkàn tán.
Nínú àwọn tá a tún gbẹ̀mí lé báyìí.
Ẹ tí wọ́n sòdodo ọ̀rọ̀.
Tẹ́ ẹ tún sòdodo ọ̀rọ̀.
Tó ṣe pé wáàsí wọn kọ̀ọ̀lísọ̀ ni.
Tó jẹ́ pé wáàsí wọn ti tọ́ Ọlọ́run nìkan ni.
Ọlọ́run nínú wọn lẹ́sẹ̀ kù yìí.
Nínú wọn náà lẹ Ọlọ́run tó sẹ́yìn kù báyìí.
Ọlọ́run abẹ́ ọ́.
Abẹ́ Ọlọ́run.
Wọ́n ti ìmọ̀ẹ́yìn náà kú.
Wọ́n ti ìmọ̀ẹ́yìn báyìí.
Torí tírú àwọn tó jẹ́ onímọ̀ tí wọ́n jẹ́ ni Ọlọ́run bá tán lórílẹ̀.
Torí tírú àwọn onímọ̀ tí wọ́n jẹ́ ni Ọlọ́run tí wọ́n bá ti ń tán lórílẹ̀.
Ó yẹ kẹ́rù ọmọ bà wá.
Ó yẹ kẹ́rù ọmọ bà wá.
Tó bá jẹ́ pé àwọn ẹni èṣù ló ṣẹ́kù lórílẹ̀.
Tó bá jẹ́ pé àwọn ẹni èṣù ló ṣẹ́kù lórílẹ̀.
Àṣẹ ìtọ́nù ti gbàjọba nù.
Èṣù ti gbàjọba.
Àwa àfọlọ́ Ọlọ́run àfìbẹ́ lọ́run.
Àfi Ọlọ́run àfi bẹ́ẹ̀.
Bàbá wa Ọlọ́run jẹ́ àárín yín.
Bàbá wa àgbàlagbà Ọlọ́run jẹ́ àárín yín pẹ́.
Ọlọ́run jẹ́ àárín yín pẹ́.
Ọlọ́run jẹ́ àárín yín pẹ́.
Ọlọ́run má ti mú yín kú.
Ọlọ́run má ti mú yín kú bẹ́ẹ̀.
Àtẹ̀yìn àtàwọn tó rí bíi
Àtẹ̀yìn àtàwọn tó rí bíi tiyín náà.
Ọlọ́run má sọ wá sóòkùn.
Ọlọ́run má sọ wá sóòkùn.
Ọlọ́run má wàá jẹ́ ẹ̀rá padà.
Wọ́n sì jẹ́ ẹ̀rá padà sí ibú.
Ẹ̀yin náà ti ń ṣe lọ báyìí.
Ẹ ti ń ṣe lọ báyìí.
Ọlọ́run dákun jẹ́ ẹ ṣe débi.
Ọlọ́run jẹ́ ẹ ṣe débi rè.
Jẹ́ kẹ́ ẹ láṣeyọrí.
Jẹ́ kẹ́ ẹ láṣeyọrí.
Wá jẹ́ ẹ látúbọ̀tán.
Wá jẹ́ kẹ́ ẹ látúbọ̀tán rè.
Laqad ja'akum lihila.
Laqad ja'akum lihila.
لقد جاءكم رسول من أنفسكم عزيز عليه ما عنتم حريص عليكم بالمؤمنين رؤوف رحيم فإن تولوا فقل حسبي الله لا إله إلا هو عليه توكلت وهو رب العرش. بسم الله الرحمن الرحيم. إلى في قريش إلى في مرلة الشتاء فليعبدوا رب هذا البيت الذي أطعمهم من جوع وآمنهم من خوف. آمين.
Bàbá wa Khalifa.
Ọlọ́jẹ́ mi yóò gùn, ẹ̀mí yóò gùn ju bàbá lọ. Ẹrù náà Ọlọ́run bá yín gbé, ẹrù ayé, ẹrù ẹ̀sìn, ẹrù ẹbí, ẹrù mọ̀, ẹrù jíṣẹ́ Ọlọ́run, àtàwọn tó tẹ̀lé yín, lọ́kùnrin lóbìnrin, àtàwọn tó ṣáájú yín, gbogbo mọ̀lẹ́bí, lìí láfíkọ̀ kan.
بسم الله الرحمن الرحيم. إلى في قريش إلى في مرلة الشتاء والصيف فليعبدوا رب هذا البيت الذي أطعمهم من جوع وآمنهم من خوف.
Ọlọ́run kọ́ bá lè gbà.
Ọlọ́run jẹ́ á rí yín pẹ́, jẹ́ ká rí yín pẹ́, Ọlọ́run jẹ́ á rí yín pẹ́.
Àdúrà ni ọ̀pọ̀lọpọ̀ tí ń ṣe.
Àdúrà náà ni àwọn ọ̀pọ̀lọpọ̀ tí ń ṣe nítorí látìgbà tí Ọlọ́run ti ní kí bàbá kí wọ́n wọlé Ọlọ́run sùn.
Ọlọ́run wọlá àti tóbi Ọlọ́run.
Ọlọ́run kọ́ wọlé àti
Ọlọ́run wọlá títóbi Ọlọ́run.
Ìfẹ́ bàbá.
Ìfẹ́ bàbá.
Ó kò nífẹ̀ẹ́ àwa nìkan.
Ó kú ònífẹ́ àwa nìkan.
Ìfẹ́ gbogbo ayé ni.
Ìfẹ́ gbogbo ayé ni.
Ìmọ́lẹ̀ fún gbogbo ayé ni.
Ìmọ́lẹ̀ gbogbo ayé ni.
Ọba tó wá ṣe wọ́n bẹ́ẹ̀.
Ọba tó ṣe wọ́n bẹ́ẹ̀.
Èèmọ̀ ní jẹ́ fáwọn tá a tara wọn jáde.
Èèmọ̀ ní ń jẹ́ fún gbogbo àwa tá a tara wọn jáde.
Ọlọ́run wá wọlá pé ọlọ́ba tó ní ìdáríjì lọ́dọ̀.
Ọlọ́run wọlá pé wọ́n lọ́ba tí forí jìn ẹ̀dá.
Ẹ̀yin ní kò síbẹ̀ la ṣe lè wà láyé tó yóò ní mi.
Ẹni kò sí bí ẹ̀dá ó ṣe wà láyé torí rẹ̀ ò ní mì.
Abẹ́ Ọlọ́run.
Abẹ́ Ọlọ́run.
Lọ pẹ̀lú láti ṣe ẹ̀mọ̀ ìdí.
Bàbá Fadilatu Sheikh Muhyiddin, bàbá oníwàásí àgbáyé.
Ọlọ́run bá ní kẹ́ wọn.
Ọlọ́run bá ní gbà wọ́n lẹ́rù, bá ní kẹ́ wọn, bá ní gẹ̀ wọ́n.
Ọlọ́run bá ní ṣe kó sí mi.
Ọlọ́run ṣe kún sinmi fún wọn.
Wọ́n tó dojúkọ Ọlọ́run jẹ́ ó dáa.
Iwájú tí wọ́n dojúkọ Ọlọ́run jẹ́ ó dáa.
Ìfilẹ̀ ọmọ ìjọba jẹ́.
Gbogbo àwọn ẹ̀yìn tí wọ́n fílẹ̀ náà má jẹ́ àdìbàjẹ́.
Àwọn abẹ́ Ọlọ́run.
Abẹ́ Ọlọ́run.
Látara àwọn ẹ̀yìn tí bàbá fi kalẹ̀.
Látara àwọn ẹ̀yìn tí bàbá fi kalẹ̀.
Àwọn náà ni bàbá wa.
Àwọn náà ni bàbá wa Mọ̀lánà Sheikh Daoud Afanla.
Ọlọ́run jẹ́ àrí yín pẹ́ o.
Wọ́n lọ́lọ́run jẹ́ àrí yín pẹ́.
Ọlọ́run jẹ́ àrí yín pẹ́ o.
Ọlọ́run jẹ́ àrí yín pẹ́.
Ọlọ́run jẹ́ àrí yín pẹ́ o.
Ọlọ́run jẹ́ àrí yín pẹ́.
Ìmọ́lẹ̀ ní káàkiri.
Ìmọ́lẹ̀ lẹ jẹ́ fún gbogbo àgbáńlá ayé.
Ẹ̀ ń rí wí lánàá kó tó dòní.
Ẹ̀ ń rí wí lánàá kó tó dòní.
Ọlọ́run ní yóò tán síbẹ̀.
Ọlọ́run ní jẹ́ ó tán bẹ́ẹ̀.
Fún àlàáfíà ara.
Àlékún àlàáfíà ara.
Bá ní jogún ẹ̀ fún Fún ẹ̀mí gígùn.
Ọlọ́run bá ní jogún ẹ̀ fún yín. Àlékún ẹ̀mí gígùn. Ọlọ́run bá ní jogún ẹ̀ fún yín.
Àtúbọ̀tán rí.
Àtúbọ̀tán rè. Ọlọ́run bá ní jogún ẹ̀ fún yín.
Wá kárí gbogbo àwọn ẹni tán jọ wá pátá.
Tí wá kárí gbogbo àwọn tí wọ́n tẹ̀lé bàbá wa wá.
Abẹ́ Ọlọ́run.
Abẹ́ Ọlọ́run.
Ìṣọ́ Ọlọ́run.
Ìṣọ́ Ọlọ́run.
Ààbò rẹ̀.
Ààbò Ọlọ́run.
Tó nípọn ju ẹ̀wọ̀n yín.
Tó nípọn tó jẹ́ wurin lọ.
Bá ní fi ṣọ́ yín.
Ọlọ́run mọ́sà bá ní fi ṣọ́ yín.
Ẹ bá ń lọ Ọlọ́run jẹ́ máa.
Gbogbo bí ẹ bá ń lọ Ọlọ́run bá ní tẹ̀lé yín.
Ẹ bá ń bọ̀ Ọlọ́run jẹ́ máa bọ̀.
Tẹ́ ẹ bá ń bọ̀ Ọlọ́run jẹ́ ẹ máa bọ̀ rí.
Lọ́tún lọ́tún Ọlọ́run léyìí tó ti ṣe fún yín òní.
Oore ọ̀tún lọ́tún Ọlọ́run má jẹ́ ó dìbàjẹ́.
Ìbànújẹ́ wá kéré ó tóbi.
Ìbànújẹ́ kéré ó tóbi Ọlọ́run má jẹ́ ó kàn yín.
Àdúrà ńlá tá a máa ń ṣe.
Àdúrà ńlá tá a máa ṣe.
Wọ́n ní kádàrá aburú.
Wọ́n ní kádàrá aburú.
Ọlọ́run má jẹ́ ó kò lé yín lórí.
Ọlọ́run má jẹ́ ó kò lé yín lórí.
Kádàrá aburú.
Kádàrá aburú.
Ọlọ́run má jẹ́ ó kò lé yín.
Ọlọ́run má jẹ́ ó kò lé yín jàmá ìbánisàmì.
Ọlọ́run má jẹ́ ó kò lé yín.
Ọlọ́run má jẹ́ ó kò lé yín lórí.
Kárí gbogbo wa pátá tá ń bẹ.
Ó fi wá kárí gbogbo wa pátápátá. Kádàrá aburú. Ọlọ́run má jẹ́ ó kò láwa náà lérí.
Fún àlééfà wa.
Àtọ̀rọ̀ fún àlífà wa bàbá wa lábẹ́rẹ̀.
Abẹ́ Ọlọ́run.
Bàbá wa Èrúbú.
Ọlọ́run má ṣàrí àrí yín pẹ́.
Ọlọ́run jẹ́ àrí yín pẹ́.
Bá mi kọ́ yín máa ṣe.
Ọlọ́run bá ní kọ́ yín máa ṣe. Bá ní kọ́ yín máa ṣe. Bá ní kọ́ yín máa ṣe.
Ìtẹ̀lé tàwọn bàbá.
Ìtẹ̀lé tàwọn bàbá.
Làwa náà gbẹ́sẹ̀ lé.
Òun làwọn náà gbẹ́sẹ̀ lé yìí.
Bàbá Ọlọ́run ti fún yín ṣe.
Bàbá wa Ọlọ́run ti fún yín ṣe.
Ọlọ́run fáwa náà ṣe.
Ọlọ́run dákun mọ́sà bá ní fáwọn àlífà wa náà ṣe.
Ọlọ́run fáwa náà ṣe.
Ọlọ́run mọ́sà bá ní fáwọn àlífà ṣe.
Ọlọ́run fáwa náà ṣe.
Ọlọ́run mọ́sà bá ní fún wọn ṣe. Ọlọ́run bá ní fún wọn ṣe.
Má jẹ́ á ṣìwí.
Ọlọ́run má jẹ́ á sì wí. Má jẹ́ á sì sọ.
Ọlọ́run má jẹ́ á ṣìwí.
Ọlọ́run má jẹ́ á sì wí. Má jẹ́ á sì sọ.
Má jẹ́ á ṣì oúnjẹ.
Má jẹ́ á sì oúnjẹ jẹ. Má jẹ́ á sì rìn. Ọlá Ànábì wa Muhammad.
Abẹ́ Ọlọ́run fún bàbá.
Abẹ́ Ọlọ́run fún bàbá wa Mọ̀lánà Sheikh Daoud Afa ńlá.
Àánú Ọlọ́run tó pọ̀.
Àánú Ọlọ́run tó pọ̀.
Ọlọ́run tó pọ̀.
Àánú Ọlọ́run tó pọ̀.
Ọlọ́run bá ní ṣe fún yín.
Ọlọ́run bá ní ṣe fún wa.
Á panupọ̀.
Á panupọ̀.
Á ṣe làkàjíyà kùn kan.
Á ṣe làkàdíjà kùn kan.
Ìlàfi.
Bí ìlàfi.
Mọ̀ọ́sọ̀tẹ́yìn.
Mọ̀ọ́sàtẹ́yìn. Abẹ́ Ọlọ́run.
Ìṣọ́.
Ìṣọ́. Ààbò.
Ẹ̀mí gígùn.
Ẹ̀mí gígùn. Àlàáfíà ara.
Ìdùnnú àtayọ̀ ojoojúmọ́.
Ìdùnnú àtayọ̀ ojoojúmọ́.
Ti bàbá wa mọ̀.
Ọlọ́run jẹ́ ó máa jẹ́ ti bàbá wa àfà ńlá.
Bẹ́ẹ̀ ni kọ́lọ́n jẹ́ ó jẹ́.
Ọlọ́run wá jẹ́ ti ó jẹ́ ti gbogbo wa náà.
لقد جاءكم رسول من أنفسكم عزيز عليه ما عنتم حريص عليكم بالمؤمنين رؤوف رحيم. فإن تولوا فقل حسبي الله لا إله إلا هو عليه توكلت وهو رب العرش العظيم. بسم الله الرحمن الرحيم. لإيلاف قريش إيلافهم رحلة الشتاء والصيف فليعبدوا رب هذا البيت الذي أطعمهم من جوع وآمنهم من خوف. بسم الله الرحمن الرحيم. قل أعوذ برب الفلق ومن شر غاسق إذا وقب ومن شر النفاثات في العقد ومن شر حاسد إذا حسد. بسم الله الرحمن الرحيم. قل أعوذ برب الناس ملك الناس إله الناس الذي يوسوس في صدور الناس من الجنة والناس. آمين.
Wo àwọn tá ń wò, àlífà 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 lámúnígun àmọ́mọ́ àgbà ńlẹ̀ yìí, ọlọ́rẹ ológun ẹrú, gbogbo lè kí ó ńláńláńlá, máàdì dárù dáwà, Gbogbo lè kí wọ́n pátápátá.
Àdàbí Zùmọ́rá, Mọ̀kàzí, Mùdírù Markaz, Ọlọ́run náà dà wọ́n láàmú.
Àdàbí Sùmùrà, Markazi, Mudirul Markaz. Ọlọ́mọ fi àyè náà dà wọ́n láàmú.
Àmín. Sìtáni ò fẹ́ rí i.
Àti Ṣètánì ò fárí ni.
Ààyè tí sìtáni ìfẹ́ ó wà ní.
Ààyè tí Ṣètánì ò fẹ́ ó wà ní.
Wọ́n bí ànábì kan lọ.
Ànábì kan lọ.
Wọ́n bí Abubakar sọ́lá lọ.
Wọ́n bá ànábì.
Ànábì wa sallallahu wá pàdé sìtáni náà.
Ànábì Muhammad sallallahu alaihi wasallam. Ó pàdé Ṣètánì lọ́nà.
Wọ́n ní sìtáni ní àwọn olùrẹ́ àwọn olùtá rẹ̀.
Àwọn wo lọ̀rẹ́ rẹ̀, àwọn wo lọ̀tá rẹ̀?
Àwọn kàbí 15.
Ó kà bí 15
Àwọn tó jẹ́ ọ̀tá àwọn.
tó jọ́ta àwọn.
Àkọ́kọ́ ní àdáni tí ń pè
Àkọ́kọ́, làdáni tí ń pèrò ó lákọ́kọ́ tá àwọn nu.
wọ́n ní rán wọn létí pásìkò tó.
Ìran wọn létí pásìkò tó, kí ní rán wọn létí sí?
Kí ní rán wọn létí sí? Ẹlẹ́ẹ̀kejì, ẹni tí ń ṣe wá sí.
Ẹlẹ́ẹ̀kejì, ẹni tí ń ṣe wáàsí.
Bàbá lọ̀tá àwọn.
Bàbá ńlá ọ̀tá àwọn ni.
Ẹlẹ́ẹ̀kẹta, ẹni tí ń kọ́ wọn kí ìmáàmù tí ń kírun, ń tó lọ bẹ́ẹ̀, ń tó lọ bẹ́ẹ̀.
Ẹlẹ́ẹ̀kẹta, ẹni tí ń kọ́ wọn kéwú. Mọ́mù tí ń kírun, ń tó lọ, ń tó lọ.
Táwa lọ lórí wọn, nínú ọmọ ọmọ yìí.
Táwọn lórí wọn. Ó lọ Muhammad ni.
Lérí àwọn ọ̀tá wọn.
Ìwọ lérí àwọn ọ̀tá àwọn.
Ìgbà tí ń parí ìjà ọ̀tá wọn.
Ẹni tí ń parí ìjà ọ̀tá àwọn ni.
Ìgbà tí ń kọ́ wọn lẹ́kọ̀ọ́ ẹ̀sìn ọ̀tá wọn.
Ẹni tí ń kọ́ wọn lẹ́kọ̀ọ́ ẹ̀sìn ọ̀tá àwọn ni.
Ìgbà tí ń parí ìjà ọ̀tá wọn.
Ẹni tí ń parí ìjà ọ̀tá àwọn ni.
Tí ń ṣe wá sí ọ̀tá wọn.
Ẹni tí ń ṣe wáàsí ọ̀tá àwọn ni.
Gbogbo nǹkan lòun ó sì máa fi bá wọn jà.
Gbogbo nǹkan ló mọ̀ fi bá wọn jà.
Ẹni tí máa ń sòdodo èrí jẹ bọ̀rọ̀.
Ẹni tí bá ń sọ̀rọ̀ lókè èrí jẹ́ bọ̀rọ̀bọ̀rọ̀.
Ẹni tí ń parí ìjà ò ní rí ó kọ ọmọ bàjá ni.
Ẹni tí ń parí ìjà kò ní lókọ̀ ọmọ bá jà ní.
Gbogbo ẹni tí ń bá ń kírun tó múra sáré sàdínì dáadáa.
Gbogbo ẹni tó máa sáà dín dáadáa.
Sàtánì ò ní fi lọ́kàn balẹ̀ nínú ilé ẹ̀.
Ṣètánì ní fílọ́kọ̀ọ́lẹ̀ nílé rẹ̀ lórí ìyàwó lórí ọmọ.
Lórí ìyàwó, lórí ọmọ. Ẹni tí ń sàsíkìrí kò ní dùn mọ́.
Ẹni jà sí kìrí kò ní dùn mọ́.
Ìwọ Muhammad ni wọn.
Wọ Muhammad lé lórí wọn.
Ànábì wa bí pé táwa lọ̀rẹ́ rẹ̀.
Sọ̀sọ́là.
Tàwa lọ̀rẹ́ rẹ̀ nígbà tó ka ọgbà wọlé lọ́ta.
Ó ní àwọn tó jó pósìtì wọn lọ̀rẹ́ wọn.
Àwọn tó jẹ́ dàkejì àwọn tí mo kàkálẹ̀ yìí lọ̀rẹ́ òun.
Àkọ́kọ́ lẹni tí ń mutí ọ̀rẹ́ wọn.
Àkọ́kọ́ ẹni tí mu tí ọ̀rẹ́ òun ni.
Ìkejì wọ́n ọmọ kí ó tó bá ti mutí ọ̀rẹ́ sìtáni ni.
Ó bá ti kó ọmọ kí ó tó bá ti mú ọtí ọ̀rẹ́ Ṣètánì ni ọ́.
Gbogbo ẹni tí ń bá sì ń dájà lẹ̀ ọ̀rẹ́
Ẹni tí bá ń dájà lẹ̀ ọ̀rẹ́ òun ni.
wọn. Gbogbo ẹni tó parun lẹ̀
Ọ̀rẹ́
Ọ̀rẹ́ òun ni.
ẹni tó parun sì tí ò kírun ọ̀rẹ́ wọn ni.
Ẹni tó pànù títí ò kírun ọ̀rẹ́ òun ni.
Gbogbo ẹni tí ń jó ní ṣe wá tí ń ṣe fàájì káàkiri ọ̀rẹ́ wọn ni.
Ẹni ṣe fàájì káàkiri ọ̀rẹ́ òun ni.
Kí wọ́n á níjà tó bá wọn ọ̀rẹ́ ọ̀tá rẹ̀ jà.
Ìjà wo ló bọ́ta rẹ̀ jà?
Wọ́n ti bá àwọn ọ̀bá ká àwọn òfin lẹ̀ ni.
Tẹ́pà àwọn ọ̀bá ka wọn ó filẹ̀ ni.
Wọ́n á dúró dìgbà tó bá lọ.
Wọ́n wọ́n nígbà tó bá lọ.
Wọ́n rí kó ń da gbogbo nǹkan nù.
Òun dá gbogbo nǹkan ẹ̀rú lẹ́yìn rẹ̀.
Tí ń lọ gan nù.
Ibi táwọn bá ń lọ gan nù ni.
Gbogbo ilé àfa ilé ẹ̀sìn tí ẹ̀ ń gbúrò jà, kí ló lè mú jà wá nílé àwọn ẹni Ọlọ́run tí wọ́n ti mọ kéwú?
Wọ́n ti mọ kí ó ń bẹ̀ kí wọ́n ló lè mú jà wá lẹ́yìn tó bá lọ tán.
Wọ́n máa dí sí wọn mọ Kùránì.
Wọ́n máa dí sọmọ Kùránì tá fi yanjú gbogbo ẹ̀.
Wọ́n á gbé makrofóònù fún wọn, wọ́n sì wá sí.
Wọ́n ṣe wá sí i.
Wọ́n ò sì ní sọ fún ìfẹ́ máa lọ jà o.
Wọ́n ní pé máa lọ jà.
Àwọn sì ń jà.
Wọ́n sì ń jà lé tí wọ́n.
Kí ló fà á?
Kí ló fà á?
Lérí ibú àgbàlagbà.
Eléyìí bú àgbàlagbà ní o.
Ọlọ́run ní rán sí yá.
Ọlọ́run ní sí àlùfáà.
Àmín.
Kò ní sáwọn àbúrò yín náà sí
Àmín. Àmín.
Oníràn yìí náà sáwọn
Àmín.
onílẹ̀ yín náà sáwọn àbúrò.
oníràn àwọn àyà wa,
Àmín.
Kò ní àwọn ìyá wa.
oníràn mọ̀lẹ́bí, ọmọ kéwú, ẹ̀ẹ́rì gbé, ẹ̀ẹ́rì tò, ìdánù ní dalẹ̀ ẹ̀dàpọ̀ ẹja sàwọ́sù bí láàrin sí táwọn jí.
Kò ní àwọn mọ̀lẹ́bí. Kò ní àwọn géwú. Ẹ̀rí gbé, ẹ̀rí tò. Kálọ̀ ní dálé irú. Káṣí àwọn síbílẹ̀ mílẹ̀ ṣe tán jẹ́rẹ̀ jíìm.
Ẹja sí kọ́pọ̀ o.
Káṣí ọkọ̀ pọ̀.
Ibi táwa yìí náà ládàá ọmọ lọ bá bàbá yìí.
Ibi táwọn ẹ̀yà mọ̀ bá bàbá.
Wọ́n má dalé wọn rú.
Kó mọ̀ dálé wọn rú.
Má da ilé àwọn ẹni Ọlọ́run.
Kó má dálé àwọn ẹni Ọlọ́run tá àkàkalẹ̀ yìí náà rú.
Gbogbo ibi tí ń dàrú lọ́wọ́ Ọlọ́run bá wa tó.
Gbogbo ibi tí náà lọ́wọ́ Ọlọ́run bá tó.
Àmín.
Wọ́n náà múra ọ̀tá sìtánì ní ọ.
Ìwọ náà múra ọ̀tá Ṣètánì ni ọ́.
Àfi tó bá yẹ pé ọmọ ẹ̀sìn tó fẹ́.
Àbí tó bá ṣe kó ń ṣe tó fẹ́ tó ń dájà alẹ̀ tó ń mutí
Ọjọ́ mùsùlùmí náà.
Yóò sì fọ́ lẹ́rẹ́ báyìí.
yóò fọwọ́ lé báyìí ni.
Nígbà mi ò bá ká o.
Nípa mi ò bá kọ máa lọ.
Máa lọ. Lẹ́yìn Jésù ṣe kọ́ dàrú.
Lẹ́yìn Jésù ṣe kọ́ dàrú.
Lẹ́yìn Mósè ṣe kọ́ dàrú.
Lẹ́yìn Mùsá ṣe kọ́ dàrú.
Lẹ́yìn àná màmá nǹkan.
Lẹ́yìn Ànábì ṣe kọ́ dàrú.
Àwọn tá àwọn anábì tá àwọn
Àwa tá ànábì tá àná kankan
Káàwé
àbíkọ́ lọ́wọ́ ṣàánú wa.
ìkọ́ lọ́hún ṣàánú wa.
A'udhu billahi minash
الشيطان الرجيم. أعوذ بالله من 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 الشيطان الرجيم.
Wọ́n rán anábì papòdà.
Wọ́n lánàbí papòdà.
Sọ̀sọ́là.
Wọ́n wá àwọn sàábé wá panupọ̀.
Àwọn sáré panupọ̀.
Wálì àtàwọn nǹkan tẹ́ jẹ́ bí ẹ máa mójútó jẹ̀nẹ́sà.
Wálì àtàwọn ọ̀tá jẹ́ bí. Ẹ máa mójútó jánásà.
Àwọn máa lọ túfọ̀ fáwọn èèyàn.
Á mọ̀ túbọ̀ fáwọn èèyàn.
Ẹ máa wẹ ànábì.
Ẹ máa wẹ̀ nábì.
Tẹ̀sán pọ́nà èèyàn ní wẹ̀ nínú Islam.
Ọ̀ràn yẹn ní wíwẹ̀ nínú Islam.
Ànábì náà ló fi lélẹ̀.
Ànábì ló fi lélẹ̀.
Sallallahu alaihi.
Alì fẹ́ máa wẹ̀ ló bá ń gbọ́ nǹkan.
Á lè máa wẹ̀. Ó gbóhùn kan.
Látàbísí Muhammad.
Ẹ má wẹ̀ Muhammad.
Innahu tahirun mutahhir.
Ẹni tó mọ́ ní táwọn Ọlọ́run ti fọ̀ mọ́.
Wa mutahharun min Allah.
Ó ti mọ́ látọ̀dọ̀ Ọlọ́run wá.
Kí ló fẹ́ wẹ̀ lára ẹ̀?
Kí ló fẹ́ wẹ̀ lára ẹ̀?
Ṣé wọ́n mọ̀ ní?
Ṣé wọ́n mọ́ ni?
Ali gbọ́ hátìfù.
Ó gbọ́ ohùn yìí.
A ní sọ̀rọ̀.
Ta ní sọ̀rọ̀?
Mo ní àǹtà kọ̀dáhùn.
Ta ni ẹ kọ̀ dáhùn?
A lè wá fẹ́ fi lóòótọ́ ànábì má jù mí lọ.
Lóòótọ́ ànábì mọ́jú mi lọ.
Kí wọ́n á ní òun náà ló sì ní àmọ́ wẹ̀.
Olóṣì ní àmọ́ wẹ̀kú.
Wọ́n á fẹ́ filẹ̀.
Ó fẹ́ filẹ̀.
Ọba tó gbọ́ ohùn mi.
Ó tún gbọ́hùn mi.
Yàálì.
Ìwálì.
Iksil Muhammad.
Wẹ́ Muhammad.
Man anta.
Ta ni ọ́?
Iksil Muhammad.
A ní òwe ànábì sẹ́.
Man anta.
Ta ni ọ́?
Ana Hadar, Nabiyullahi Hadar.
Ó lẹ́bi ànábì Hadir.
Man al-hatif al-awwal.
Ta ni ohun àkọ́kọ́ tí wọ́n ń sọ pé kí n mọ́wẹ̀? Èṣù ni ẹni tá a ti ṣẹ́bi lé.
Ńgbà ó ti kú ló ti bẹ̀rẹ̀ sẹ́.
Nígbà tá ànábì ti kú ni Ṣètánì ti bẹ̀rẹ̀ jẹ́. Náà bàbá ń lọ́nu nì.
Táàjọ ń kíra wa, táàjọ ń sọ̀rọ̀, kí ló fa ká má lè kíra má tẹ̀lé ra.
Ẹni tá a jọ ń kíra tá a jọ ń sọ̀rẹ́, kí ló wá fà tí bàbá kú tó torí ká má lè kíra ká má lè sọ̀rẹ́ mọ́?
Káàsìláńsà dín.
Àtìláńsà dínì.
Ọ̀gá tó burú ni o.
Ọ̀gá tó burú ni ní o.
Lẹ́nu kọ̀ọ̀kan wá bá jòkó tí ń ṣe wá sí tí ń búyàn.
Tí ń búyàn.
Tó bá ronú òun náà mọ̀ kí ni ń bú wọn sí.
Kí ni ń bú wọn sí?
Lérí kí ni?
Lérí kí ni?
À ń jẹ látara Kùránì.
Látara Kùránì là ń jẹ, à ń mú bẹ̀, à ń ná bẹ̀, à ń lò bẹ̀.
Kí ló tún fàjà?
Kí ló tún fàjà?
Àwọn eléré ò búra wọn níbẹ̀ wọn.
Àwọn eléré olórin wọn búra wọn débẹ̀ ni.
Àwọn olóṣèlú wọn búra wọn débẹ̀.
Olóṣèlú wọn búra wọn débẹ̀.
Àwọn tá bá ti dìbò wọlé wọ́n jọ́ náà pín wó rẹ̀.
Wọ́n jọ lọ ń pínwó wa ní tọ́lá ti kúrọ́ mọ́ra wọn tán. Àwọn tá a dìbò fún wọn làwọn ní problem.
Àwọn àfáàtà wa mọ̀rọ̀ lọ́mọ àná Muhammad.
Àwọn àfáàtà mọ̀rọ̀ lọ́mọ àtànẹ́bì. Ọlọ́run gbà wálẹ̀. Wọ́n dẹ̀sìn rú, wọ́n dayé wa rú.
يا
يا رحم الأموات ورحم الأحياء ارحم مولانا محي الدين. يا رحيم الأموات ورحيم الأحياء ارحم مولانا.
Ẹ̀kọ́ rẹ̀ bàbá, ẹ̀kọ́ yìí bàbá, Ọlọ́run dúró tì yín, Ọlọ́run ní balẹ̀ jẹ́, Ọlọ́run lọ́dọ̀ Ọlọ́run.
يا رحيم الأموات يا رحيم الأحياء ارحم مولانا محي الدين. يا رحيم الأموات ورحيم الأحياء ارحم مولانا محي الدين. يا رحيم الأموات ورحيم الأحياء ارحم مولانا محي الدين. يا رحيم الأموات ورحيم الأحياء ارحم مولانا محي الدين.
يا رحم الأموات، يا رحيم الأحياء، ارحم مولانا محي الدين.
الرحمن الرحيم. وهو على كل شيء قدير. الذي خلق الموت والحياة ليبلوكم أيكم أحسن عملا وهو العزيز الغفور. الذي خلق سبع سماوات طباقا من تفاوت فارجع البصر ترى من فطور ثم ارجع البصر كرتين ينقلب إليك البصر خاسئا وهو حسير. ولقد زينا السماء الدنيا بمصابيح وجعلناها الشياطين وأعتدنا لهم عذاب السعير. وللذين كفروا بربهم عذاب جهنم وبئس المصير. لا ألقوا فيها سمعوا لها شهيقا وهي تفور تكاد تميز من الغيظ كلما ألقي فيها فوج سألهم خزنتها ألم يأتكم نذير؟ قالوا بلى قد جاءنا نذير فكذبنا وقلنا ما نزل الله من شيء إن أنتم إلا في ضلال كبير. وقالوا لو كنا نسمع أو نعقل ما كنا في أصحاب السعير. فذوقوا بذنبهم فذوقوا عذاب السعير. إن الذين يخشون ربهم بالغيب لهم مغفرة وأجر كبير. وأسروا قولكم أو اجهروا به إنه عليم بذات الصدور. ألا يعلم من خلق وهو اللطيف الخبير. هو الذي جعل لكم الأرض ذلولا فامشوا في مناكبها وكلوا من رزقه وإليه النشور. أأمنتم من في السماء أن يخسف بكم الأرض فإذا هي تمور؟ أم أمنتم من في السماء أن يرسل عليكم حاصبا فأصبحتم ولقد كذب الذين من قبلهم فكيف كان نكير؟ ولو يرى الطير فوقهم صافات ويقبضن ويبسطن إلى الرحمن إنه بكل شيء قدير. أمن هذا الذي هو جند لكم ينصركم من دون الرحمن إن الكافرون إلا في غرور. أمن هذا الذي يرزقكم إن أمسك رزقه بل لجوا في عتو ونفور. أفمن يمشي مكبا على وجهه أهدى أمن يمشي سويا على صراط مستقيم. هو الذي أنشأكم وجعل لكم السمع والأبصار والأفئدة قليلا ما تشكرون. هو الذي ذرأكم في الأرض وإليه تحشرون. ويقولون متى هذا الوعد إن كنتم صادقين. قل إنما العلم عند الله وإنما أنا نذير مبين. ألم أروا الذين كفروا إن هذا الذي كنتم به تدعون. الله وهم لا يروننا ومن يجير الكافرين من عذاب أليم. هو الرحمن آمنا به وعليه توكلنا وسيعلمون من هو في ضلال مبين. قل أرأيتم إن أصبح ماؤكم غورا فمن يأتيكم بماء معين؟ رب العالمين.
Akí Ọlọ́run lára ẹ̀yà wa.
Kí Ọlọ́run lára ẹ̀yin yá wa.
Kí ẹ̀yin
A kí ẹ̀yin náà lára Ọlọ́run. Ẹ kú àfaradà, ẹ kú àmúmọ́ra.
Tẹ̀ ń bá bọ̀ tẹ́lẹ̀.
Àfaradà yìí tẹ́ ń bá bọ̀ tẹ́lẹ̀ pẹ̀lú bàbá kan tó lọ.
Bàbá kan tó lọ. Sáà sí gbogbo ọjọ́ ni wọ́n ṣe lẹ́rí tó dùn mọ́ yín tán.
Kìí ṣe gbogbo ọjọ́ lẹ́rí tó dùn máa yín tán lára bàbá.
Ọlọ́run pàápàá òfin gbogbo ọjọ́ dùn mọ́ wa.
Nígbà tó yẹ kọ́lọ́run gan pàápàá kò fi gbogbo ọjọ́ dùn mọ́ wa tán.
Ẹni tí ó máa dùn tó bàbá yìí ò ṣiṣẹ́ báyìí fún mi.
Ẹni nǹkan tí ó mọ dùn yín pé bàbá yìí ò ṣiṣẹ́ báyìí fún mi.
Àwọn náà ní tí ó máa dùn wọ́n pé ìyàwó mi ò ṣiṣẹ́ báyìí fún mi.
Àwọn náà ní nǹkan tí ó mọ dùn wọ́n pé ìyàwó mi ò ṣiṣẹ́ báyìí fún mi.
Èyí tán tán yányán.
Kìí dán tán yányán.
Méjèèjì tó ti kọ́kọ́ já wọn.
Lẹ́yìn tó ti kọ́kọ́ já nì, ẹ ti páàsì ń bẹ̀.
Ti paasi rẹ̀. Tó fi mú ṣẹ́kù lẹ́yìn bàbá.
Tó fi mú yín ṣẹ́kù lẹ́yìn bàbá.
Ti paasi ńláńlá ni.
Pípáàsì ńláńlá ni.
Kárí obìnrin bẹ́ẹ̀.
Kò kárí obìnrin bẹ́ẹ̀.
Òmí wọn ò ní pẹ́ tó ètúká.
Ìmí wọn ní pátá fi túká. Wọ́n lè bímọ, wọ́n lè má bímọ.
Tó wá mú ìṣẹ́kù lẹ́yìn wọn báyìí.
Èyí tó wá mẹ́yìn ṣẹ́kù lẹ́yìn wọn báyìí, ipò ni ààyè fún ńláńlá kan ní, àmọ́ ní májẹ̀mú.
Arajà. Bákan náà,
Bákan náà,
iṣẹ́ ìjọ bí àwọn ọmọ tó bí.
títí tẹ́ fi bí àwọn ọmọ tẹ́ bí,
Wọ́n á jẹ́ pé ìyá ọkọ.
tó fi jẹ́ pé ẹ jìyà ọkọ, ẹ tún jìyà lórí ọmọ, ẹ jìyà lórí ẹ̀sìn.
Wọ́n á jìyà lórí ọmọ. Jìyà lórí ẹ̀sìn. Tí bàbá wọn fi rí sẹ́wọ̀n sí.
Tí bàbá yẹn fi ríṣẹ́ nìṣe, ẹ sì nǹkan sọ́dọ̀ Ọlọ́run ni.
Ṣe nǹkan sọ́dọ̀ Ọlọ́run. Wọ́n ti ṣàṣepamọ́ o.
Ẹ ti ṣàṣepamọ́.
Wípé wàrà kulli azimin imra'atun.
Gbogbo ẹni tẹ́ bá rí tó tóbi láyé, obìnrin kan bẹ lẹ́yìn rẹ̀ ni.
Behind every successful man, there is a woman. Behind every successful man, there is a woman.
Bí bàbá mi ṣàṣeyọrí tó bá 80 something years.
Tí bàbá mi ṣàṣeyọrí tó tó bá ní 80 something years.
Ẹ sì jẹ́ ìyá tẹ̀ ń bẹ́ lé.
Ẹ jẹ́ àtẹ̀ ń bẹ́ lé.
Tẹ́ ẹ̀ sì dòkú wọn rú.
Ẹ sì dòkó wọn rú.
Tẹ́ ẹ̀ dá láyé wọn rú.
Ẹ dá láyé wọn rú.
Orí pé ẹ̀yin obìnrin.
Ẹ̀yin obìnrin.
Àmọ́ ń bẹ lọ́wọ́ tún yín, ṣètánì bẹ lọ́wọ́ sí yín.
Ìkẹ́ ń bẹ lọ́tún, ṣètánì ń bẹ lọ́sì, Olúwa ń bẹ lọ́tún, ọba àlekè ọlá.
Ọba àlekè ọlá. Ìjọba ní ó ṣe yóò ṣe.
Ìjọba ní kò ṣe yóò ṣe.
Ara yín láti jáde.
Ara yín láti jáde.
Àwọn àyè kan bẹ lára obìnrin tó bá fi bẹ lọ́wọ́ tó fi sàdọ̀ yé ṣépè yọ̀ọ̀sẹ̀.
Àwọn àyè kan ń bẹ lára obìnrin tó bá fi bẹ lọ́hùn, tó fi ṣàdúrà, tó bá fi ṣépè yọ̀ọ̀sẹ̀.
Ó kírun o, kò kírun o.
Ó kírun kò kírun.
Olúwa ló ṣe bẹ́ẹ̀ fún.
Olúwa ló ṣe bẹ́ẹ̀ fún yín.
Ẹ wá fi ṣe sùúrù títí títí tí.
Tẹ́ wá fi ṣe sùúrù títí títí.
Ẹ fi jọ lóde bẹ́ẹ̀ lóde.
Tẹ́ fi jọ lóde bẹ́ẹ̀ lóde nì.
Ẹ dá láyé wọn rú.
Ẹ dá láyé wọn rú.
Ẹ fi jẹ́ oríṣẹ́ Ọlọ́run jẹ́.
Tẹ́ jẹ́ oríṣẹ́ Ọlọ́run jẹ́.
Wàrà kulli azimin imra'atun.
Gbogbo ẹni tẹ́ bá rí tó ṣàṣeyọrí tó tóbi bá ní, obìnrin kan náà ń dúró tì.
Obìnrin tá a wí lè jẹ́ ìyá rẹ̀.
Obìnrin tá a wí lè jẹ́ ìyá rẹ̀.
Ó sì lè jẹ́ ìyàwó Òun ló mú kí Ànábì sàṣẹ́lá fi láṣeyọrí sí.
Ó lè jẹ́ ìyàwó rẹ̀. Òun ló mú kí Ànábì Muhammad fi rí àṣeyọrí ṣe. Kò sí ìyá mọ́.
Ìyàwó ló kù.
Ìyàwó ló kù.
Ta ni ìyàwó?
Ta ni ìyàwó ọ̀hún?
Tí gbogbo àjọmọ̀ náà.
Ẹni tí wọ́n jọmọ̀ náà ni.
Nana Khadija.
Nana Khadija.
Ó sì jù ú Wọ́n ló jù lọ lọ́dún 15.
Wọ́n ló ju ànábì lọ́dún 15.
Jẹ́ kó lè bí.
Tí ń jẹ́ kó lè bí.
Ó ti lọ́kọ rí tẹ́lẹ̀.
Ó ti lọ́kọ rí tẹ́lẹ̀.
Ó wá ju gbogbo nǹkan òun lẹ̀ kó fi sin lọ́run lára.
Ó wá ju gbogbo nǹkan nílẹ̀ ó fi sin lára ànábì.
Gbogbo agbára tẹ́ nílẹ̀ fi jẹ́ ìbílẹ̀ lẹ́fi ṣe bàbá.
Gbogbo agbára tẹ́ nílẹ̀ ju ẹ̀lẹ́ fi sin bàbá.
Dà wọ́n láàmú.
Ẹ̀ sì dà wọ́n láàmú.
Ẹ ti ní nǹkan lọ́dọ̀ Ọlọ́run.
Ẹ ti ní nǹkan lọ́dọ̀ Ọlọ́run.
Àmọ́ nǹkan kan tó lè bàjẹ́.
Àmọ́ nǹkan kan tó lè bàjẹ́.
Sọ fún oúnjẹ Òun lè lórí àgbàlagbà yẹn.
Òun la sọ fún òun bẹ́ẹ̀ nísìnyí. Olórí fún àgbàlagbà ni oníṣe ìtọ́ọ̀dì.
Ṣe àti ọkọ̀ mi ti lọ.
Lọ́kọ̀ mi ti lọ náà.
A kò sí náà.
A kò sí náà nù.
Ọlọ́run ní bàtà wọ̀.
Àmín.
Tẹ́lẹ̀.
Sùúrù tá a ṣe tẹ́lẹ̀.
Ṣe dàbá wọn.
Ṣe dàbá ni.
Ẹgbẹ̀rún ẹlẹ́sẹ̀ ní.
Ẹgbẹ̀rún ẹlẹ́sẹ̀ nísìn. Àti àrà àti kíláàsì múlíkì.
Ké àti lọ́wọ́.
Àti kéyà sí lọ́hùn.
Àwọn akémúlùkù fẹ́yìn.
Akémúlùkù fẹ́yìn.
Kẹ́ ẹ máa jayé lọ lókù.
Kẹ́ ẹ máa jayé lọ lókù.
Kẹ́ ẹ máa jèrè àwọn ọmọ yín.
Kẹ́ ẹ máa jèrè ọmọ yín lókù.
Kẹ́ ẹ máa jèrè wàhálà tí bàbá ṣe lókù.
Kẹ́ ẹ máa jèrè wàhálà bá ṣe lókù.
Ẹ ní pírọ́blẹ̀mù Lórí ibú tí dàkan rú.
Ẹ ní pírọ́blẹ̀mù kankan. Eléyìí ibú ti dànkan rú. Ní Ṣètánì.
Àtàwọn ọmọ sẹ́rẹ̀ tó kún ayé.
Àtàwọn ọmọ sẹ́rẹ̀ tó káyé.
Ọlọ́run ní dẹ wọ́n sí.
Ọlọ́run ní dẹ wọ́n sí yín.
Tó kẹ́ lè jẹ́.
Ètò òkè lè jẹ́.
Àtàwọn ọmọ yín tẹ́ bí.
Àtàwọn yín tẹ́ bí.
Àtàwọn ẹbí yín.
Àtàwọn ẹbí yín.
Ọlọ́run ní dalé yín.
Ọlọ́run dalé yín.
Ilé àwọn ẹni Ọlọ́run.
Ilé àwọn ẹni Ọlọ́run.
Láti mọ̀ níta jẹ́ tiẹ̀.
Ṣètánì máa ń tájẹ́ tiẹ̀ púpọ̀. Òun la sọ́dọ̀ fi kó omi sàárè nísìn.
Ẹni Ọlọ́run ni òjò gbádùn.
Ẹni Ọlọ́run ní Ṣètánì gbádùn.
Ó gbọ́ tí lẹ́nu àwọn tó ní ọmọ mú.
Ó pọ̀ tí àwọn tó ní ọmọ mutí.
Ó gba sìnà lọ́dọ̀ àwọn tó ní ọmọ Ó gba ẹbọ lọ́dọ̀ àwọn ẹlẹ́bọ.
Ó gba ìṣẹ́ àwọn ń sìnà. Ẹbọ ó gbà lọ́wọ́ àwọn ẹlẹ́bọ.
Pàápàá olú bàbá lọ́dọ̀ yìí.
Bàbá tó lọ yìí.
Tí màá sọ̀rọ̀ tó bá Yóò wá kọ kalẹ̀.
Tí wọ́n sọ̀rọ̀ bá nì. Yóò wá gbọ́ kalẹ̀.
Máa lọ sọ́ọ̀sà lọ.
Ọ̀sà lọ.
Ọlọ́run ní fún ní sẹ́yìn.
Ọlọ́run ní fún ní sẹ́yìn. Lọ́dọ̀ yín ní àyè.
Àti lọ́dọ̀ ẹnì kọ̀ọ̀kan wa.
Lọ́dọ̀ ẹnì kọ̀ọ̀kan wa náà. Aláìláìlàlá. Ẹ dákun. Ká múra lọ́wọ́. Ẹ dákun. Gbogbo ohun tó ti kọjá ní ó ti kọjá nù. Akẹ́lọ́tò gáfíì.
Ẹ̀hun tọ́lọ́ lóhùn ó sì.
Táwọn tọ́lọ́ Ọlọ́run ó ṣe.
Fáwọn ìyàwó àwọn ẹni
Fáwọn ìyàwó àwọn ẹni Ọlọ́run. Àwọn ànábì Ọlọ́run.
Bàbá ká fi ṣe tìláwà.
Ká fi tìláwà.
Ẹ máa gbọ́ tọ́lọ́ lóhùn ó sì.
Ọmọ gbọ́n tọ́lọ́ Ọlọ́run ó ṣe.
Ọlọ́run mọ́sàbà sí.
Ọlọ́run bá ṣe bẹ́ẹ̀ fún yín. Ọmọ ìyálé, ọmọ ìyàwó, ọmọ yín gbogbo ẹ̀.
Tó bá kù díẹ̀ káàtó.
Ẹ bá kú díẹ̀ káàtó.
Ẹ gbárùkù.
Ẹ gbárùkù tí.
Kódà bẹ́ jẹ́ bí bàbá Gbogbo bí bàbá máa ń ṣoore sí.
Kódà bẹ́ jẹ́ bí bàbá ni. Gbogbo tí bàbá máa ń ṣoore sí, ẹ má dá dúró.
Gbogbo tí bàbá ń ṣe inú ẹbí.
Gbogbo tí bàbá máa ń ṣe inú ẹbí, ẹ̀yin gangan ni ẹ máa ṣe.
Ẹ kọ́ lọ́wọ́ ní padà lẹ́yìn.
Ẹ kọ́ lọ́wọ́ nípa lẹ́yìn yín. Ọlọ́run ti bẹ́ẹ̀ fún yín. Bismillahir Rahmanir Rahim.
بسم الله الرحمن الرحيم. حم. تنزيل الكتاب.
Àmín.
Àmín.
Ọ̀tá àti káàlẹ̀ túmẹ̀.
Àlè túmọ̀ rẹ̀.
Bàbá lè kú ní
Bàbá lè rúkú ní bàbá lè tú.
Ọ̀dálẹ̀ ni.
Ọ̀dálẹ̀ ni.
Ẹ máa rán.
Ẹ máa rán.
Náà ló délẹ̀.
Náà ló délẹ̀ yìí.
Ọ̀dálẹ̀ ní sàbí ọ̀dálẹ̀.
Ọ̀dálẹ̀ àbí ọ̀dálẹ̀.
Ẹ máa rán.
Ẹ máa rán.
Ẹ mọ iyì ọkọ yín.
Ẹ mọ iyì ọkọ yín.
Ẹ mọ iyì bàbá yín.
Ẹ mọ iyì bàbá yín.
Ẹ mọ iyì àfáà yín.
Ẹ mọ iyì àfáà yín.
Ṣé wọn tó wọn tó wọn ará ilé ẹni tóbi lójú.
Ará ilé ẹni kì í tóbi lójú ẹni.
Ṣé bàbá yìí ti tó Ṣé ẹ wọlé àlejò tẹ́ ń gbà?
Ṣé àṣọ tó báyìí? Ẹ wà àlejò tẹ́ ń gbà.
Ṣé yìí máa gbé bàbá tó bá?
Ṣé bàbá tó bá ní?
Àwọn èèyàn tí ì ta o.
Àwọn èèyàn tí ì tán.
Èèyàn lẹ́rìí wọn ẹ̀ mọ iye màláíkà.
Èèyàn lẹ́rí ẹ̀ mọ iye màláíkà. Ẹ máa gbọ́ tọ́lọ́run wí.
تنزيل الكتاب من الله العزيز العليم.
Olúwa tí ń sọ ìmọ̀ kalẹ̀ tó sọ Kùránì kalẹ̀ òun lọ́ba tó tóbi jù.
Ọba tó sọ ìmọ̀ kalẹ̀ tó sọ Kùránì òun lọ́ba tó tóbi jù.
Ẹ̀rọ ọkùnrin tí mo ń ké Kùránì.
Ẹ̀rọ kan tí mo ń ké Kùránì.
Ní ọmọ òkú tí èèyàn gbà. Ṣé àgbọ̀ orí ni?
Ṣé àgbọ̀ orí ni?
Pẹ̀lẹ́ pẹ̀lẹ́
Pẹ̀lẹ́ pẹ̀lú àlàyé.
غافر الذنب.
Ọba tí forí jì ni.
Ọba tí forí jì ní Ọlọ́run. Bá forí jì bàbá. Forí jì ìyá wa náà. Forí jì àwa náà.
وقابل التوب.
Ọba tí gba túbá.
Ọba tí gba tútú bá.
Ẹjọ́ tí wọ́n ti sùn tí wọ́n ń tọrọ sí kìfàrù fún wọn.
Wọ́n lájọ́ tó ti sùn tó tọrọ sí kìfàrù fún wọn.
Ńlá tó tẹnu lé.
Wọ́n láyé àfáà ńlá tó tẹ̀lé yìí.
Wọ́n lábí táwọn náà tẹ̀.
Wọ́n láyé táwọn náà tẹ̀.
Wọ́n jíṣẹ́ Ọlọ́run Bàbá túbá Gbàtiwa náà.
Wọ́n jíṣẹ́ Ọlọ́run káàkiri. Bàbá túbá wọn. Gbàtiwa náà.
شديد شديد العقاب.
Bí ti ń sọ̀rọ̀ àánú ní sọ̀rọ̀ yà.
Bí ti ń sọ̀rọ̀ àánú ní sọ̀rọ̀ ìyà.
Kí a máa tọ́ sáwọn ẹni ìyà.
Kí a máa tọ́ sáwọn ẹni ìyà.
Kí a máa tọ́ sáwọn ẹni ìkẹ́.
Ìkẹ́ kó máa tọ́ sáwọn ẹni ìkẹ́.
طول لا إله
Ọba lágbára ni.
Sẹ́nìkan àfọlọ́hun.
Sẹ́nìkan àfọlọ́hun.
Nínú bàbá pè lánàá.
Wọn làbá pè lánàá.
Náà lá máa pè Bá múlẹ̀ yìí lọ́wọ́.
Wọn lá máa pè láíláí. Bá múlẹ̀ yìí lọ́wọ́.
إليه المصير.
Ọ̀dọ̀ Ọlọ́run lá padà sí.
Ọlọ́run lá padà sí.
A ti wọ lágbára tó.
Alágbára tó.
ما يجادل في آيات الله إلا الذين كفروا.
Ẹnìkan ò ní takọ̀rọ̀ Ọlọ́run bí ìbá ṣe kèfèrí.
Ẹnìkan ò ní takò ọ̀rọ̀ Ọlọ́run bí ẹ bá ṣe kèfèrí. Ọlọ́run má ṣe wá látakò.
Ìyá dasẹ̀ bàbá rú.
Wọ́n jẹ́ dasẹ̀ bàbá rú.
فلا يغررك تقلبهم في البلاد.
Ẹ̀yin àwọn àtẹ̀jòkó Tẹ́lẹ̀.
Ẹ̀yin ìyá wa tẹ́ jòkó jẹ́ tẹ́lẹ̀.
Ẹ má jáde tẹ́ jáde o.
Ẹ má jáde tẹ́ jáde tẹ́lẹ̀.
Àwọn tí ń bọ̀ tí ń ṣe fáàrí kí ẹ máa wò wọ́n ràn.
Àwọn tán lọ tán bọ̀ tán ṣe fáàrí kí ẹ máa wò wọ́n.
Ṣe fún bàbá lójú ayé wọn yóò ṣe jù bẹ́ẹ̀ lọ fún yín lẹ́yìn.
Ìtọ́lọ́run ṣe bàbá lójú ayé wọn yóò ṣe jù bẹ́ẹ̀ fún wọn kí lẹ́yìn wọn.
Ẹ̀sùn ni.
كذبت قبلهم قوم نوح والأحزاب من بعدهم وهمت كل أمة برسولهم ليأخذوه وجادلوا بالباطل ليدحضوا به الحق فأخذتهم فكيف كان عقاب.
Ọlọ́mọsọ̀rọ̀ àwọn afá bẹ́ẹ̀.
Dáadáa ló bèrè bá tí ìta ń takora wa Bàtà mọ̀ dúdú tán.
Tá ń takora wa yìí o. Lẹ́yìn àwọn ọmọ òdodo tán.
Ọlọ́mọ mú wa o.
Ọlọ́run má mú wa.
Sọ̀rọ̀ wa dáadáa.
Ó sọ̀rọ̀ wa dáadáa.
وكذلك حقت كلمة ربك على الذين كفروا
Ọlọ́run yọ Ọlọ́run ó tọ́ sáwọn kèfèrí mọ́jọ tọ́ sí wa.
Gbólóhùn ìyá Ọlọ́run ó tó táwọn kèfèrí mọ́jọ tọ́ sí wa Ọlọ́run.
أصحاب النار.
Má ṣe wá lọ́mọ náà.
Má ṣe wá lọ́mọ aná, má fi wá sínú náà.
يحملون العرش ومن حوله.
Ibi tá ń lọ nù ni.
Àwọn màláíkà tó gbé àlẹ́ àṣẹ Ọlọ́run dání.
Àwọn màláíkà tó gbé àyà àṣẹ Ọlọ́run dání.
Àwọn náà máa ń gbélé àwọn ẹni Ọlọ́run dání.
Àwọn ènìyàn máa ń gbé ilé àwọn ẹni Ọlọ́run dání.
Mójútó tí tánàzá tátànà sọ́rọ̀ alẹ́ ìmúlẹ̀ màláíkà. Allá takhafu
Wala tahzanu. Láti láti Ọlọ́run máa ṣe fẹ́ ìyá wa.
Màláíkà tí ń bá bàbá ṣe.
Àwọn màláíkà tí má bàbá ṣe.
Wọ́n mójútó lé Ọlọ́run ní yọ wọ́n kúrò.
Tó ń mójútó lé tẹ́lẹ̀ tẹ́lẹ̀. Ọlọ́run ní yọ wọ́n kúrò.
يسبحون بحمد ربهم.
Wọ́n máa ṣàfọ̀mọ́ Ọlọ́run.
Lójoojúmọ́ náà máa ṣàfọ̀mọ́ Ọlọ́run.
بحمد ربهم ويؤمنون به.
Tẹ́ máa ṣe.
Níta máa ṣe nù ni. Ẹ máa ṣe subhanallah, alhamdulillah, la ilaha illallah, Allahu akbar, wala hawla wala quwwata illa billahi al-aliyyil azim. Ẹ má wulẹ̀ tọrọ owó Ó ti parí síbẹ̀.
Ó ti parí síbẹ̀. Bàbá ti ṣiṣẹ́ kalẹ̀.
Bàbá ti ṣiṣẹ́ kalẹ̀.
Ẹ sáà máa ṣàfọ̀mọ́ Ọjọ́ ìmọ́ta àwọn màláíkà.
Ẹ sáà máa ṣàfọ̀mọ́ Ọlọ́run. Kọjá ìmọ́ta àwọn màláíkà.
Oríṣẹ́ táwọn ń ṣe.
Orí táwọn ń ṣe nù ni.
ويستغفرون للذين آمنوا.
Fún àforíjì gbogbo àwọn mọ̀mẹ́ni tó tíṣẹ́ wọn kù díẹ̀ díẹ̀ káàtó.
Wọ́n máa wá tọrọ àforíjì fún gbogbo mùmínì tíṣẹ́ wọn kù díẹ̀ káàtó.
Irú bàbá wa tó lọ.
Irú bàbá wa tó lọ.
Irú ẹ̀yin náà.
Irú ẹ̀yin náà.
Irú àwa náà.
Irú àwa náà.
Àbíṣẹ́ wa ti pé.
Àbíṣẹ́ wa ti pé ni.
Sáà ṣe mistake ń bí wọn.
Sáà wòran, sáà ṣe mistake.
Sáà sọ̀rọ̀ gbọ́.
Sáà sọ̀rọ̀ gbọ́.
Sáà sí nǹkan rò.
Sáà sí nǹkan rò.
Bó ń ṣe wa ti dáa.
Bó ń ṣe wa ti dáa.
Màláíkà àmàlátọ̀ láàṣì àwọn onímọ̀ tọrọ fún gbogbo mùmínì pé Ọlọ́run dáríjì.
Àwọn màláíkà tán bá yà ṣe náà máa tọrọ Àwọn kan ní òṣè tiẹ̀.
Ṣé báwọn kan ní òṣè tiẹ̀? Àwọn eléyìí jẹ́ ń gbìyànjú.
Àwọn eléyìí ń gbìyànjú.
Dáríjì wọ́n.
Dáríjì wọ́n.
ربنا وسعت كل شيء رحمة وعلما.
Ìgbàyà sì kí ìgbàyà nú Ọlọ́run.
Màláíkà ń tọrọ ẹ̀ Yóò wọlá tí náà yóò kárí.
Àwọn màláíkà ń tọrọ ẹ̀ fún yín. Yóò wọlá tí náà yóò kárí gbogbo wa náà.
فاغفر للذين تابوا واتبعوا سبيلك.
Wọ́n bá lóun ò ṣàìdá mọ́.
Mo ti dìbò fọ́lọ́run.
Mo dìbò fọ́lọ́run.
Ọba àforíjì Ọlọ́run.
Ọlọ́run bá foríjì.
Tó ti ṣe kọjá Wọ́n wo bẹ̀ mọ́.
Tó ṣe kọjá ní. Wọ́n wo bẹ̀ mọ́.
Ọlọ́run yóò tọ́ sí bàbá.
Ọlọ́run yóò tọ́ sí bàbá. Ó tọ́ sẹ́yìn ìyá wa. Ó tọ́ sáwa náà.
Ẹni tó bá foríjì Ọlọ́run.
Ẹ bá foríjì Ọlọ́run.
Òun ló foríjì ẹnì kejì.
Òun náà forí jẹ nìkejì.
Ọlọ́run fẹ́ kọ́lọ́run foríjì Ó yá fi ẹni bá ṣẹ̀.
Ẹ bá fẹ́ kọ́lọ́run foríjì òun. Ó yá fi ẹni bá ṣẹ̀ ẹ́.
Kò fẹ́ rán ró.
Má kò fẹ́ rán ró. Má dì mọ́wọ́, má dì mọ́nú. Kò yá foríjì Ọlọ́run náà. Ọlọ́run
عذاب الجحيم.
Ń lọ kèdè bẹ́ẹ̀.
ربنا وادخلهم جنات عدن التي
Ọlọ́run bá fi bàbá wọnú àlùjánnà.
Ọlọ́run bá ìbá sínú àlùjánnà.
Gbogbo àwọn ọmọ bẹ́ẹ̀ bẹ́ẹ̀.
Gbogbo àwọn ọmọ bẹ́ẹ̀ bẹ́ẹ̀.
Bàbá Bakri Umaru.
Bàbá Bakri Umaru.
Ẹ̀rùbú.
Èrùbú. Bá ṣe bẹ́ẹ̀ fún wọn.
Gbogbo àwọn àfáwà ńláńlá.
Gbogbo àbáwọn ńláńláńlá.
Àwọn tó bí bàbá.
Àtàwọn tó bí bàbá.
Àwọn ìyá tó bí Ṣé bẹ́ẹ̀ fún
Àtàwọn ìyá tó bí wọn. Ṣé bẹ́ẹ̀ fún Ọlọ́run.
ومن صلح من آبائهم وأزواجهم وذريتهم.
Ibi tá ń lọ
Gángan náà.
Wọ́n sọ̀lá mi ní àbá yìí. Bàbá tó ṣe dáadáa.
Bàbá tó ṣe dáadáa.
Wọ́n àsìwájì àtàwọn ìyàwó tó ṣe dáadáa.
Àtàwọn ìyàwó tó ṣe dáadáa.
Tá ń lọ nù.
Ibi tá ń lọ nù ni.
Àti bàbá bẹ láyé.
Àtàwọn abẹ láyé.
Bàbá wa bàdà.
Bàbá bàdà.
Wọlé sínú kí Wọlé sínú àánú.
Wọ́n wọlé sínú kí Ọlọ́run. Wọ́n wọlé sínú àánú Ọlọ́run.
Ẹ̀kú àná.
Ẹkú àná. Ẹkú òní.
Ẹ̀mí yéé sùkù.
Ẹ̀mí yóò kù sí.
ربنا وادخلهم جنات عدن التي وعدتهم ومن صلح من آبائهم وأزواجهم وذريتهم إنك أنت
Àfẹ́kọ́ máa gùn.
Mọ́ sọ̀lá mi náà báyìí wọ́n àṣìwájú ni mo fẹ́ emphasize.
Bàbá fẹ́ ṣàlàyé, wọ́n fẹ́ sọ̀rọ̀ lórí mọ́sọ̀lá mi ní àbá yìí wá àzíwájì yìí.
Nígbà tí bàbá ń bẹ láyé.
Bàtí bàbá ń bẹ láyé.
Bí àwọn ẹ̀yà ẹ̀yìn lẹ́yìn bomi lò.
Ẹ̀yin lẹ́ ń bomi ìwẹ̀ fún wọn. Ẹ̀yin lẹ́ ń bomi àlùwàlá. Ẹ̀ ń dáná sàrì. Ẹ̀ ń tọ́jú wọn. Bẹ́ẹ̀ lọ́wọ́ sí. Ẹ má wọṣọ yìí. Yìí ni ẹ wọ̀.
Ẹ bá fi túká.
Ilẹ̀ bá tẹ̀ fi jọ túká. Ẹ̀ fèpè túká.
Àwọn kan fèpè túká.
Àwọn fèpè túká.
Àbí kò ṣẹlẹ̀ bẹ́ẹ̀?
Àbí kò ṣẹlẹ̀ bẹ́ẹ̀ ni.
Wọ́n túká yẹn tún yẹn pọ́n yẹn pọ́n.
Yẹn pé wọ́n yẹn pọ́n pẹ̀lú èpè.
Ẹ ṣe bẹ́ẹ̀ fáwọn ọmọ.
Ẹ ṣe fún àfẹsẹ̀ fáwọn ọmọ.
Sọ̀lá mi náà báyìí ẹni bá ṣe dáadáa nu bàbá.
Ẹ bá yára nu bàbá.
Wá àṣìwájì àtàwọn ìyá.
Àtàwọn ìyá.
Ìyàwó sọ́kọ.
Ìyàwó sọ́kọ.
Ọkọ síyàwó.
Ọkọ síyàwó.
Ọmọ sí bàbá.
Ọmọ sí bàbá. Bàbá sọ́mọ.
Ọ̀gbọ́n sábúrò.
Ẹ̀gbọ́n sábúrò.
Ọmọ kí ó sàfà.
Ọmọ kí ó sàfà.
Jọ̀mọ́ sí máa Tó yẹ pé sọ̀láhù lọ́wọ́ láàárín.
Jọ̀mọ́ sí máa ń mú. Ó yẹ pé dáadáa, àṣepọ̀ dáadáa.
Ìsìlámù pa wọ́n Inú tó tọ́ sọ́kùnrin o.
Tí Ìsìlámù pa wọ́n pọ̀. Iná tó tọ́kùnrin ni.
Yóò tọ́ sáwọn.
Yóò tọ́ sáwọn náà.
Inú gbogbo kẹjẹ wá ń ṣe fún wọn.
Gbogbo kẹjẹ wá ń ṣe fún wọn nísìnyí.
Ìgbà tẹ́ pé ńgbà tí ń sin lọ́hùn tó fi gba ládàá Ẹ̀yin lẹ́yìn ń ṣe sábàbí iṣẹ́ wọn.
Ìgbà tí ń sin lọ́hùn, tí ń gba ládàá ni. Ẹ̀yin lẹ ṣe sábàbí rẹ̀, ẹ̀yin lẹ ṣokùnfà rẹ̀ fún.
Bẹ́ẹ̀ bá fẹ́ tó rí náfìlà ẹ̀ níjọ́ yẹn.
Ìjọba fẹ́ yan náfìlà níjọ́ yẹn.
Náfìlà òsì kìlọ̀ Ẹkú tẹ̀síwá fún Yọ dàrú mọ́ Ẹ̀ ṣe bẹ́ẹ̀.
Náfìlà òsì kìlọ̀ yẹn. Ẹkú tẹ̀síwá kólé àtìtẹ́. Yọ dàrú mọ́ lójú. Ẹ̀ ṣe bẹ́ẹ̀.
Wọ́n fi lo 80 something.
Wọ́n fi lo 80 something years. Ilẹ̀ ń bẹ́ẹ̀ bẹ́ẹ̀.
Ẹ ti wọnú mọ́sọ̀lá yẹn.
Ẹ ti wọlé àwọn tó bá ṣe dáadáa.
Náà ní bí jẹ́ pé ilé àwọn ẹni Ọlọ́run ìkẹ́ máa ń lọ ń bẹ̀.
Ilé àwọn ẹni Ọlọ́run ìkẹ́ máa ń lọ ń bẹ̀.
Ẹ mú pé àwọn ìyàwó yẹn dúró dáa.
Pẹ̀lú mẹ́jọ pé àwọn ìyàwó ní dúró dáa.
Ìdí tó bá dúró dáa.
Ìdí tó bá dúró dáa.
Ọmọ kí tó bá dúró dáa.
Ọmọ kí tó bá dúró dáa.
Tí ń ṣe kí máa ṣe wò ẹ̀.
Tí ń ṣerú ṣéwù rẹ̀ dáadáa.
Ọmọ olówó ń bẹ́ wọn.
Ọmọ olówó ń bẹ́ ni.
Ó ti dáhùn.
Ó ti dáhùn.
Èyí tí ẹ̀ bá ní wọn náà yóò ní wọ́n ń pè yóò sì sá.
Wọ́n ń pè ọ́, wọ́n sì sá lọ.
Yóò sọ fẹ́ẹ́ kejì rẹ̀ pé àwọn ṣé wù
Àwọn ṣéwù pè ọ́, àfáà ń pè ọ́, yóò sá lọ, ó ní kóun lọ sórí rẹ̀.
Wọ́n sọ̀lá.
Òní wọn ni wọ́n ń sọ̀ láà. Ẹ̀yin ti wọ́ bẹ̀. Ọlọ́run dábẹ́ ẹ̀rú fún yín.
Àwọn ìyàwó ànábì wá bí ànábì.
Àwọn ìyàwó ànábì wá bí ànábì. Ṣé tó ọba kú tán?
Lọ́wọ́ sáwà náà wà ní ọ̀nà tó bá wọ̀.
Ṣé ibi tí wà lẹ́yìn báwọn sábà náà wọ bẹ̀?
Àwọn àní tẹ́ ẹ̀ bá kú òun.
Ànábì ní tẹ́ ẹ̀ bá kú òbí mo ti fi yín sí. Ibi tá à ń lọ gángan lónìí.
Ẹ má kú omi bàbá mi.
Ẹ má kú òbí bàbá fi yín sí o. Ẹ má kú òbẹ̀.
Ikú òun lé kọ́lá wí o.
Ìkú òun lẹ́kọ́ là ń wí.
Wọ́n ṣe ń sáyé wọn.
Bọ́n ṣe ń sáyé wọn, bọ́n ṣe ń sin lọ́hùn wọn, bọ́n ṣe ń bẹ lọ́hùn wọn.
Wọ́n pa nǹkan pọ̀ mọ́
Wọ́n pa nǹkan mí pọ̀ mọ́ lọ́hùn.
Èrè má dánwò.
Èrè má dánwò.
Gbogbo tó kó lè ṣẹlẹ̀.
Gbogbo tó kó ṣẹlẹ̀.
Ọlọ́run nípa dánwò.
Ọlọ́run nípa dánwò fún
Bí ẹ má kó nu wọn sọ̀ láàyè.
Ẹ má kó nú àwọn tọ́lọ́hùn Kùránì ròyìn ni.
Ó ti wà nù sọ́ọ̀tù gáfíì.
Ó ti wà nù gáfíìrì.
Wà nù sọ́ọ̀tù Zariyati.
Sọ́ọ̀tù Zariyati.
Ó tún wà nù súrà kan.
Wà súrà kan.
Tí ń jẹ́ sí pé ọkọ ọmọ jàgbárkà yàwó.
Ọkọ ọmọ jàlùbáríkà yàwó.
Wọ́n pé ìyàwó ló jẹ́ wàlíyà.
Ẹgbẹ́ ìyàwó ló jẹ́ wàlíyà.
Ọkọ ọba nílá ni.
Ọkọ ọba nílá.
Ọkọ jẹ́ wàlíyù.
Tọkọ bá jẹ́ wàlíì.
Tí ìyàwó àgbà fún.
Tí ìyàwó gbà fún.
Ọkọ mi tí wọ́n ṣe nù.
Ọkọ mi tí ṣe nu.
Ayé ní dédé.
Ayé ní dédé.
Olóhùn gbààwẹ̀.
Olóhùn gbààwẹ̀.
Olóhùn ṣàdúrà lọ́wọ́.
Ṣàdúrà lọ́wọ́.
Tí ọ̀já mọ́.
Tí ọ̀já mọ́.
Tí ọ̀dẹ bí ẹ̀rù.
Tí ọ̀dẹ bí ẹ̀rù.
Gbogbo orí tọ́lọ̀ wọn àti fọkùnrin.
Gbogbo náà máa fọkùnrin. Wọ́n jọ pẹ̀lú ìyàwó ni.
Nígbà tí ọ̀dà láyé.
Tí ọ̀dà láyé rú.
Ọlọ́run ní dà yín.
Ọlọ́run ní dà yín rú.
Wọ́n sọ láwọn ni mo fẹ́ kẹ́ mú lọ́wọ́.
Wọ́n sọ láyé ká mú lọ́wọ́.
Kí ó dùn mọ́kọ mi.
Kí ó dùn mọ́kọ mi.
Báwọn ọmọ rẹ̀ ti ń sìn.
Báwọn rẹ̀ ti ń sè.
Wọ́n tàbúrò.
Wọ́n tàbúrò.
Ẹ pè wọ́n Ọmọ orogún.
Ẹ pè wọ́n yanjú ẹ̀. Ọmọ orogún. Ọmọ ẹbí.
Iṣẹ́ tí bàbá ń ṣe.
Iṣẹ́ tí bàbá ń ṣe nù.
Ẹ gbà kẹ́ máa ṣe.
Ẹ gbà kẹ́ máa ṣe. Ọlọ́run ní dalẹ́ fún yín. Láìláìláìlá.
Ẹ ti gbọ́ yé tí mo ti wí lọ.
Ẹ ti gbọ́ yé bàbá ti wí lọ. Al-Fatiha.
بسم الله الرحمن الرحيم. الحمد لله رب العالمين. الرحمن الرحيم. مالك يوم الدين. إياك نعبد وإياك نستعين. اهدنا الصراط المستقيم. صراط الذين أنعمت عليهم غير المغضوب عليهم ولا الضالين.
Balẹ̀rùkú. Bàbá níbẹ̀ kọ́, ẹ̀yin ẹ̀ wí nǹkan sí i.
Ọ̀rẹ́ ni bàbá.
Ọ̀rẹ́ ni bàbá méjèèjì.
Wá sí odò.
Àwọn bàbá wọn ní wá sí ògùn.
Kò dùn.
Kò dùn.
Ṣùgbọ́n tí bá ń ṣe déédéé.
Ẹ ti bá ṣe déédéé.
Ṣe déédéé bí Ọlọ́run ṣe wí.
Ṣe déédéé bí Ọlọ́run ọba ṣe wí.
Wá sí tẹ́ máa wá ń ṣe fún.
Wá sí tẹ́ máa wá ń ṣe fún.
Inú rẹ̀ ó máa wá dùn.
Inú rẹ̀ ó wá máa dùn.
Mo dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run.
Mo dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run. Ìdí mo fẹ́ gbọ́ ni mò ń gbọ́.
Nítorí pé tí wọ́n ń sọ yìí.
Torí pé tí wọ́n ń sọ yìí.
Iná mo ti ń ṣe.
Iná ni mo ti ń ṣe dáadáa. Tẹ́lẹ̀ mo wá rẹ̀ ní sọ fún mi.
Mo wá rẹ̀ ní sọ fún mi.
Mo wá rẹ̀ ní sọ fún mi.
Ọlọ́run fi wá sọ fún wa pé alladina amanu wattaba'atuhum dhurriyyatuhum bi imanin alhaqnahum dhurriyyatahum wa ma alatnahum min amalihim min shay'in kullu mri'in bima kasaba rahin. Ẹ láwọn ẹni retí ẹ bá lọ.
Ẹ láwọn ẹni retí wọ́n bá lọ.
Tí wọ́n wá fi àwọn ìyàwó lẹ̀ sẹ́yìn.
Wọ́n bá àwọn ìyàwó lẹ̀ sẹ́yìn.
Wọ́n fa àwọn ọmọ lẹ̀ sẹ́yìn.
Wọ́n bá àwọn ọmọ lẹ̀ sẹ́yìn.
Wọ́n fa àwọn ọmọ kéwú rẹ̀ lẹ̀ sẹ́yìn.
Wọ́n bá ọmọ kéré lẹ̀ sẹ́yìn.
Wọ́n wá ń ṣe dáadáa lẹ́yìn ẹni tó lọ.
Wọ́n wá ń ṣe dáadáa lẹ́yìn ẹni tó lọ.
Ọlọ́run pé alhakinahum zurriyatahum. Á fi àwọn ẹni rẹ̀ tí wọ́n àwọn tí wọ́n gbà wọ́n tí wọ́n gbọ́ lọ́wọ́ ọba gbọ́ wọn.
Àwọn tí wọ́n gbọ́ ọba gbọ́ lẹ́yìn wọn yẹn.
Tí wọ́n ṣẹ́kù lẹ́yìn wọn.
Wọ́n ṣẹ́kù lẹ́yìn wọn.
Ibi tí bàbá wọn lọ, ibi tí àwọn bàbá wọn yìí tí wọ́n lọ
Ibi tí wọ́n lọ látara dáadáa táwọn náà ń ṣe.
Ibẹ̀ náà láàmú àwọn náà lọ bá wọn.
Ibẹ̀ náà láwọn àwọn náà lọ bá wọn.
Kèé wá ṣe pé àwa di pé àwa tó bá iṣẹ́ àwọn ẹni yóò sì wá tó.
Iṣẹ́ àwọn ẹni yóò sì wá tó.
Àwọn tí bẹ lẹ́yìn wọn kò tó.
Àwọn tí bẹ́lẹ̀ iṣẹ́ wọn yóò tó.
Iṣẹ́ wọn yóò tó.
Kò tó.
Ká fi wá dé dárájà bàbá wa
Káfí wá ní bábá dárájà bàbá Mùdí káfí wá dìkù.
Ká fi wá fi tàwọn náà lé bàbá.
Káwọn náà wà lé bàbá.
Ọlọ́run pé ibi tí wọ́n wà tó ẹ̀pà àlìjẹ́nà fìdáwọ̀sì wọn bá wà.
Àlìjẹ́nà fìdáwọ̀sì wọn bá wà.
Àlìjẹ́nà fìdáwọ̀sì gbogbo ẹ̀ tó bá ṣe dáadáa lẹ́yìn wọn.
Gbogbo ẹni tó wá ṣe dáadáa lẹ́yìn wọn. Àlìjẹ́nà láwọn náà sí.
Àlìjẹ́nà fìdáwọ̀sì wọn sì lọ bá wọn. Nítorí bẹ́ẹ̀ náà kọ́.
Nítorí bẹ́ẹ̀ náà kọ́.
Wá sí òdùn.
Wọ́n ní wà sí òdùn.
Ṣùgbọ́n tí bá ti ń ṣe tí Ọlọ́run bá fẹ́.
Ní tó bá ti ń ṣe tọ́nà ọba fẹ́ wà sí rẹ̀.
Wá sí ọmọ wa dùn dáadáa. Wá sí làwọn bàbá wa ti ṣe Ọlọ́run ní balẹ̀ jẹ́ o.
Wá sí bàbá wa ti ṣe fún wa yìí. Ọlọ́run ní balẹ̀ jẹ́.
Ọlọ́run ní balẹ̀ jẹ́ o.
Ọlọ́run ní balẹ̀ jẹ́.
Ọlọ́run ní balẹ̀ jẹ́ o.
Ọlọ́run ní balẹ̀ jẹ́.
Ọlọ́run wà ní ba gbogbo ajẹ́ o.
Ọlọ́run ní ba gbogbo wa jẹ́ o. Ọlá Muhammadu Rasulullah. Bismillahi kul huwallah. Bismillahi rahmanir rahim. Kul huwallahu ahad. Allahu samad. Lam yalid wa lam yulad wa lam yakun lahu kufuwan ahad. Àmín.
Bàbá tó wọlé àtẹlẹ́ àwọn bàbá wa dà ṣàdúró dà tẹ́lẹ̀ ni. Bẹ́ẹ̀ ti dúró ilẹ̀ ti mì. Bẹ́ẹ̀ ti wọlé. Bàbá jẹ́ lágbára sí wọlé ẹ̀jọ̀kọ́, bàbá lè jòkó. Wọ́n ní kẹ́ jòkó. Ẹ mọ ìyá Ọlọ́run ni. Àwọn akọ́lẹ̀ ń ṣe é fún. Gbogbo ẹni tó bá pọ́n ìwọ Ọlọ́run lé tó gbé tóbi. Oore ó wọ̀n lórí lọ́dọ̀ Ọlọ́run ọba rẹ̀. Ẹni tó bá pọ́n ogun tọ́lọ́run pọ́n lé ìbẹ̀rù Ọlọ́run ọba ló fi ń ṣe é.
Àlùkùránì táwọn kan yẹ̀yẹ́.
Wọ́n táwọn kan yẹ̀yẹ́.
Wọ́n búra wọn.
Tí wọ́n búra wọn.
Wọ́n àfáà ti ń bú àfáà kejì rẹ̀.
Àfáà tí bàbá kejì rẹ̀.
Ó ti yẹ̀yẹ́ Àlùkùránì.
Ó yẹ̀yẹ́ Àlùkùránì ni.
Ó tún yẹ̀yẹ́ ara rẹ̀.
Ó yẹ̀yẹ́ ara rẹ̀ náà ni.
Yẹ̀yẹ́ lára àfáà wọn.
Lára àfáà ni.
Ìlú tó kàtà tí wọ́n sọ di gbajúmọ̀.
Wọ́n sọ di gbajúmọ̀.
Àdánwò ńláńlá ni.
Àdánwò ńláńlá ni.
Ẹ̀yin wá pa Àlùkùránì.
Ẹ wá pa Àlùkùránì lé báyìí.
Kò ní kàn yín.
Àbùkù ní kàn yín. Àbùkù ní kàn yín. Ẹni lọlẹ̀.
Àtàwọn tó torí ibi yín bí yín.
Àtàwọn tó rí bí yín bí yín. Àbá Muyideen. Al-Fatiha.
إياك نعبد وإياك نستعين اهدنا الصراط المستقيم صراط الذين أنعمت عليهم غير المغضوب عليهم.
Báwa yé dé. Wọ́n lẹ̀ sí bí ọmọ kí ó. Wọ́n láàbá àgbà ní. Wọ́n lérò kó ní sámú, wọ́n ní kẹfùn aládùúrà. Wọ́n ní kẹ́ àlùbáríkà yín. Wọ́n ní kẹ́ àlùbáríkà yín. Wọ́n ní tó mú yín ṣe bí àwọn náà ṣe bẹ́ẹ̀.
Bámu ìgbọ́n ti wọlé.
Ọlọ́run ṣàánú wa ni, ìwọlé yọlọ́bì ṣàánú wa ni.
Kí ni kí n wí wọlé? Bẹ́ẹ̀ ti kọ́ lé o. Wọ́n pe súra kan ní súra kan ní Suratul A'la. Ìbájẹ́ má bínú láti jọ Jímọ̀, n ò gbádùn òun mọ́. Gbogbo ẹni tó bá mọ̀ yẹn mọ̀ fún òun mi kọ́ mi. Ẹ foríjì mi tó àná Muhammad. Mo fẹ́ ṣe dàláìlù kan níbi tẹ́lẹ̀, n ò ṣe mọ́ nígbà mo ti bá wọn. Mo mú Fọ́dùl Azim dání tẹ́lẹ̀, bàbá wọn ní ké mọ́. Ẹnu tí ó fẹ́ fáwọn ìyá wa ní òfin wọn. Màmá àgbàdà, ìyá àgbà, ìyá mi ní kí n ṣe. Ẹnu tí ń ké fún bàbá, bàbá ni máa ṣàdúrà fún. Suratul A'la lè bá mi ké.
Wọ́n ní Suratul A'la láké fún bàbá.
A'la.
A'la.
A'la. Ẹ jọ̀ọ́ foríjì mi ò torí ẹ̀yin tẹ́ ní láhùn àti sọ. Bí n bá wí dáadáa, foríjì mi. Èmi ṣe ń kí wọn. Bàbá ọ́ìdà àti bàgàdá ni mo ń ké lọ.
Àṣẹ àlá.
Màmá dà. Màmá, ẹ bá fún màmá. Ẹ bá fún àwọn ìyá wa kejì náà, kìíní àti kejì. Máa dàda. Nǹkan tí màá wí kò kọ́ lọ títí. Gbogbo aládìde kí bàbá jókòó ló ti jókòó. Bàbá jókòó, ẹ má ti Ẹ̀yin náà lẹ ní.
Wọ́n lẹ́yìn la fẹ́ sasẹ́ fún. Wọ́n lẹ́yìn la fẹ́ sasẹ́ fún.
Àwọn náà wọ́n lọ.
Wọ́n làwọn náà wọ́n ní.
Suratul A'la kò lẹ́nu.
Suratul A'la kàlákè.
Ẹ̀yin ìyá wa.
Ẹ̀yin màmá wa.
Báràkà ara yín.
Báràkà ara yín.
Àlùbáríkà ara yín.
Àlùbáríkà ara yín.
Ẹ má bá wa ké.
Wọ́n ní ẹ má bá wa ké.
Àmín ni.
Wọ́n ní àmín ní kẹ́yìn màmá wa mọ̀ ṣe.
Gbogbo wa ní kẹ́ dá.
Wọ́n gbogbo wa ní ká ké Suratul A'la fún bàbá.
Bàbá nílọrin.
Bàbá wa nílọrin.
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 Bọ́ bá gbàdúrà débi pé wọ́n nu.
Wọ́n tí wọ́n bá gbàdúrà débi pé ìwọ nu.
Ọlọ́run.
Ọlọ́run nu.
Wọ́n ìpínwé nǹkan ni wọ́n.
Wọ́n ní wọn èwì nǹkan ni wọ́n nílọrin.
Èpè ni.
Èpè ni.
Ègún ni.
Ègún ni.
Wàláhì àdúrà.
Wọ́n làwọn fi Ọlọ́run búra àdúrà ni.
Wàláhì àdúrà.
Wọ́n làwọn fọlọ́run búra àdúrà ni.
Wàláhì dùá.
Wọ́n làwọn fọlọ́run búra àdúrà ni pé tí wọ́n bá bá ọ̀rọ̀ débi pé ìwọ nu Ọlọ́run.
Bàbá.
Bàbá.
Ẹ̀yin nu.
Ẹ̀yin nu.
Ọlọ́run.
Ọlọ́run.
فآتاهم الله ثواب الدنيا وحسن ثواب الآخرة والله يحب المحسنين. Ẹ̀yin nu.
Ẹ̀yin nu.
Ọlọ́run.
Ọlọ́run.
Ẹ̀yin tún nu bàbá.
Ẹ̀yin tún nu bàbá.
Ọlọ́run.
Ọlọ́run.
Suratul A'la.
Suratul A'la.
Bismillah.
Bismillahir Rahmanir Rahim. Sabbih isma rabbikal a'la.
الذي خلق فسوى
والذي قدر فهدى
والذي أخرج المرعى فجعله غثاء أحوى. سنقرئك فلا تنسى إلا ما شاء الله إنه يعلم الجهر وما يخفى ونيسرك لليسرى فذكر إن نفعت الذكرى سيذكر من يخشى ويتجنبها الأشقى الذي يصلى النار الكبرى ثم لا يموت فيها ولا يحيا. قد أفلح من تزكى وذكر اسم.